Orí ẹ̀kọ́ wa sílẹ̀. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, gbanigbani lọ́wọ́ ogun. Àwa yìn agbẹ́yìnga àfihàn orúkọ yín, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ìdílé wa, Olúwa ẹ gbà yín wa. Lórí ọmọ wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ọjà wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ẹbí wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Pẹ́tẹ́ fún wa lóore ọ̀fẹ́ láti máa wá síwájú yín ní ìgbà gbogbo láti gbọ́ ọ̀rọ̀ níwájú yín, Olúwa wá gbà yín wa. A fi ìyìn àtọpẹ́ àti ògo fún yín, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Ẹ̀yin náà ṣáà ni àwí máa yẹ̀wò, ẹ̀yin náà ni ọba àwọn ọba, ẹ̀yin náà ni Olúwa àwọn olúwa. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run? Kò sí. Ẹ̀yin lọ́ba tí máa ń túni sílẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ yín tá a sì máa ń gbọ́. Ọ̀rọ̀ yẹn mú wa connect pẹ̀lú ẹ̀yin Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn jẹ́ ká súnmọ́ ẹ̀yin Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn ń sọ wá di ọmọ, ẹ dẹ̀ ń jẹ́ bàbá fún wa. Ẹ dẹ̀ fún wa lọ́rọ̀ ọ̀fẹ́ láti yan ipa rere. Oore ọ̀fẹ́ la rí gbà, Olúwa wá gbà yín wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Olúwa wá dáríjì wa. À ń lọ sínú ọ̀rọ̀ yín bá, Olúwa máa bá wa lọ. Jẹ́ kí àánú yín kó sọ̀kalẹ̀ sáárín wa. Mo fẹ́ kẹ́yìn Ọlọ́run, gbogbo àwọn tó yẹ kẹ́ tó nípa àti ìpín láti gba ìbùkún lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ̀mí mọ́ lọ mú wọn wá. Ìdíwọ́ dènà mú kúrò nínú ayé wọn, ìtara yín jẹ́ kó jẹ wọ́n lógún. Bẹ́ẹ̀ni kankan ṣe ń fa lábẹ́ ọ̀rọ̀ tòní, Olúwa fi ọ̀rọ̀ tòní fi ṣe agbára nínú ayé wa. Jẹ́ kí àánú fọhùn nínú ìdílé kọ̀ọ̀kan. Gbogbo ohun tá a ti ń retí látọjọ́ pípẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ yín tòní, Olúwa fi lé wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí aṣáko ọkàn, ó yẹ wọnú ìdáyéráyé. Ẹ̀mí ìrẹ̀wẹ̀sì ẹ wọnú ìdáyéráyé. Ẹ̀mí àwáwí wọnú ìdáyéráyé. Ẹ̀mí tí kì í jẹ́ kọ́kọ́ èèyàn kó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó yẹ gbiná sọnù. Ọlọ́run ọ̀rọ̀, ẹ wọnú ọkàn ẹnìkọ̀ọ̀kan lódindi. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run alààyè. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbé Ọlọ́run yẹn ga. Torí pé ó kọ́ wípé ó rán ọ̀rọ̀ òun mú wa lára dá. Ká tẹ̀ lóore ọ̀fẹ́ láti wà níwájú Ọlọ́run láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí inú Ọlọ́run máa ń dùn sí jù, àwọn tó máa ń ṣe kí ni o, tó máa ń wà nípa nínú láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Màtá ń pe Jésù, ó ní à ó lọ́ba, ó ní kò tẹ̀ bìkítà pé Màríà wàá bá òun, pé òun ṣe kí ni, òun gbọ́ oúnjẹ tó máa jẹ, òun ṣe lóun ṣe tọ̀hún. Pé Màríà jókòó sípa ẹsẹ̀ òun, ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kí ni Jésù sọ fún Màtá? Ó ní Màtá, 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 Olúwa ń ṣàníyàn torí àwọn ayé yìí. Ó ní ṣùgbọ́n Màríà ti yan ipa rere kan tí ẹnikẹ́ni ò lè ṣe kí ni o, tí ò lè gbà lọ́wọ́ ẹ̀. Tá a bá wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ti yan ipa rere, kò dẹ̀ sẹ́ni tó lè gbà. Ọ̀rọ̀ yẹn ló dẹ̀ máa ń tú wa sílẹ̀, ọ̀rọ̀ yẹn ló máa ń mú wa dá ṣẹ́gun lójú olójàlá. Mo dẹ̀ gbàdúrà pé oore ọ̀fẹ́ yìí kò ní sọnù mọ́ wa lọ́wọ́ in the name of Jesus Christ. Tó ní ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo yàn ọ́ lógo, pẹ́ fún mi lóore ọ̀fẹ́ láti yan ipa rere. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo yàn ọ́ lógo, mo gbé yín ga, mo fi ìforúkọ yín fún àánú àtòrò ọ̀fẹ́ tẹ́rí fi fún wa láti yan ipa rere, láti máa wá ìyàn Ọlọ́run lọ́sàn-án àti lóru. Mo ń gbé ọ̀gá, ìwọ lọ́lọ́run wa. Mo ń gbé ọ̀gá torí ẹ̀yin lọ́ba. Mo ń gbé ọ̀gá, ẹ̀yin lọ́lọ́run mi o. Mo ń gbé ọ̀gá torí ẹ̀yin lọ́ba. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ o? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ o? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ mi, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o?
Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Olódùmarè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé Olúọ̀run o. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sẹ́rẹ̀rẹ̀ náà rèé. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rèé. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sẹ́rẹ̀rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sẹ́rẹ̀rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rèé. Wọ́n sọ̀rìn wá o. Ọlọ́run ògo. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Wọ́n sọ̀rìn wá o. Ọlọ́run ìfẹ́ o. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Wọ́n sọ̀rìn wá o. Ọlọ́run ògo. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Amen. Our Lord is good all the time. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ọlọ́run ọ̀rọ̀, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbénú mi. Ọ̀rọ̀ tí màá gbọ́ lónìí, jẹ́ kó gbénú mi, jẹ́ kó mi ṣeré. Jẹ́ kó sọ mí dalábùkún fún, jẹ́ kó bùkún mi. Nípasẹ̀ ọ̀rọ̀ tí màá gbọ́ ní wákàtí, gbogbo ohun tí mo ti ń retí látọjọ́ pípẹ́, Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Olúwa bẹ̀ mí wò nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ti àti ìrọ̀lẹ́ yìí. Bẹ̀ mí wò sí rere. Bẹ̀ mí wò sí rere. Jẹ́ kí gbogbo ojú rí pé lóòótọ́ àlódodo mò ń pe ẹ̀yin Ọlọ́run alààyè. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀. Olúwa ẹ jẹ́ rí láàrin wa. Olúwa ṣera yín lógo láàrin wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bẹ̀ á wò sí rere. Ọlọ́run ọ̀rọ̀, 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 Olúwa bẹ̀ á wò sí rere. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé wa. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé àwọn ọmọ wa. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ilé wa. Jẹ́ ká rí yín lábẹ́ ọ̀rọ̀ yìí. Ọlọ́run ọ̀rọ̀, jẹ́ ká rí yín. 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 Jẹ́ kọ́rọ̀ ẹ kó sèso nínú ayé wa. Ká lè máa yàn, ká lè máa gbéga. Adúgbò pé Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Our Lord is good all the time. Last week, à ń kẹ́kọ̀ọ́ lórí Genesis 20. A kẹ́kọ̀ọ́ lórí Genesis 20. A dẹ̀ fẹ́ tẹ̀síwájú. À ń kọ́ àwọn ẹ̀kọ́ yẹn láti bí ọjọ́ mélòó kan. À ń bẹ̀rẹ̀ láti Genesis. A dẹ̀ mú àwọn kan mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run, bọ́lọ́run bá ṣe darí wa ká lè ní òye ọ̀rọ̀ yẹn.
Tá a bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run, Sátánì ò ní lè jẹ wá lérè. Sátánì ò ní lè borí wa, a lè dojúkọ ọ̀tá. Mo sì gbàdúrà pé agbára ọ̀rọ̀ yẹn á ṣiṣẹ́ agbára nínú ayé wa. Lásìkò ẹ̀ la fi sọ bí Abrahamu ṣe ṣe kí ni o, bó ṣe lọ sí ìlú mìíràn, tó ń sọ fún ìyàwó ẹ̀, tó ń sọ fún Abẹ́lẹ́kì wípé ìyàwó òun, pé àbúrò òun ni, tí Abẹ́lẹ́kì sì mú ìyàwó ẹ̀ sọ́dọ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló jà fún un. Òun láyé sọ last week pé bẹ́ẹ̀ wá gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ kọ́, a ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ èèyàn ká ṣe Ọlọ́run. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó jà fún, wọ́n máa ṣe mú ìyá ìlérí lọ nìyẹn. Irú àwa àwọn ẹwọ́gbà àwa àtàjọ ọmọ Ísírẹ́lì ní àkókò yìí, àwọn ọmọ Abrahamu láàkó, a lè má rí oore ọ̀fẹ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ló jà fún. Mo dẹ̀ gbàdúrà bí Ọlọ́run ṣe jà fún Abrahamu àti Sarah, ní gbogbo ibi tán ti yàn wá jẹ, Ọlọ́run á jà fún wa. Níbikíbi tán ti jókòó sórí ẹ̀tọ́ wa, ọ̀run á wọ ọbẹ̀ lọ, á gbèjà wa níjà, á gbé ẹ̀tọ́ wa àtàwọn ọmọ wa fún wa in the name of Jesus Christ. Ọlọ́run ní olùgbé níjà tí ń gbé níjà, á gbé wa níjà ní gbogbo ọ̀nà wa in the name of Jesus Christ. Ta ló ń fi agbára tó ló ń lo agbára lé wa lórí? Ta ló ń lo agbára lé wa lórí? Gbogbo agbára tó ń lò lórí wa, lórí àwọn ọmọ wa, ọ̀run á gbẹ́sẹ̀ lé in the name of Jesus Christ. Ohun tá a nílò ni pé a gbọ́dọ̀ gbèsè tá a máa gbé. Akẹ́kọ̀ọ́ yẹn last week, gbogbo ìgbésẹ̀ tá a máa gbé, a gbọ́dọ̀ fi lé Ọlọ́run lọ́wọ́. Kì í pé ká kọ́ gbé gbèsè. Táwọn ọmọ bá fẹ́ gbé gbèsè, a gbọ́dọ̀ fi lé Ọlọ́run lọ́wọ́. Táwọn náà bá fẹ́ gbé gbèsè kan, ìgbésẹ̀ sí rere, a gbọ́dọ̀ fi lé Ọlọ́run lọ́wọ́. Tí èèyàn bá fi lé Ọlọ́run lọ́wọ́, kò ní bá ìjákulẹ̀ pàdé. Tí Sátánì bá fẹ́ gbé mú òyìn, á rí nǹkan tó máa fi challenge Ọlọ́run pé, "Olúwa, mi ò ní dé gbégbèsè, ẹ̀yin lẹ darí mi. Mi ò ní dé gbégbèsè yìí, ẹ̀yin lẹ tọ́ mi, lẹ kọ́ mi o." Nípa bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run fúnra ẹ̀ máa ṣe kí ni, ó máa dá sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbésẹ̀ tọ́ ni Ọlọ́run, ó máa ń fèèyàn ní fọkànbalẹ̀. Mo sì gbàdúrà bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi kábàámọ̀, àní gbé lórúkọ Jésù. Ohun tá a máa ṣe tá a máa fi kábàámọ̀, àní ṣe lórúkọ Jésù. Mo gbàdúrà fún Ọlọ́run ọ̀run sẹ́, àwọn ọmọ wa, ìgbésẹ̀ tó máa gbé tó ní yọrí sógo Ọlọ́run, wọn ò ní gbé in the name of Jesus Christ.
Amen.
Téèyàn bá béèrè fún ìtọ́ni Ọlọ́run, ó lè jẹ́ ibi téèyàn wà ní rẹ̀ wà, ó lè jẹ́ ọjà téèyàn ń tà lọ́wọ́ lè yẹ lọ́lọ́run fẹ́ kéèyàn tà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mọ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀, wọ́n ti lè tajà mẹ́ta, mẹ́rin, márùn-ún. Kí ló fà á? Ní pé ẹyọ kan tọ́lọ́run yàn fún ọ yẹn, pé ó lè ní kọ́má díẹ̀, bóyá ọjà ń fà sẹ́yìn sẹ́ẹ̀kan wọ́jú Ọlọ́run kó bá Ọlọ́run sọ̀rọ̀, wọ́n ti yà síbòmíràn. Ibi tọ́lọ́run dẹ̀ fẹ́ lò fún ọ náà ti wà yẹn, ibi tọ́lọ́run fẹ́ gbé wọn dìde náà ti wà yẹn. Ibi tó yẹ kán dúró sí yẹn ló yẹ kán dúró sí, ṣùgbọ́n torí pé wọ́n béèrè fún ìtọ́ni Ọlọ́run, wọ́n ti lọ gbé ọjọ́ tí yà síbòmíràn. Yíyà sí ibòmíràn tó ti yà sí kò dé sọ́wọ́ Ọlọ́run níbẹ̀, wọ́n béèrè kan tó gbé. Òun ló máa ń jẹ́ kí ẹlòmíràn kó tún máa bọ́ sínú gbèsè. Ẹlòmíràn ti lọ yáwó, ẹlòmíràn ti lọ yáwó, á ti ní kò ti ṣe business eléyìí, á máa gbìyànjú pé kò ń ṣe eléyìí, kò ń ṣe tọ̀hún. Ṣùgbọ́n ìyànjú wa, kí ló wà, kí ló lè mú result jáde tá a bá gbé nínú Ọlọ́run? Abraham rí pé ibi tó ń wà yẹn, ibẹ̀ yẹn ò ṣe kí ni o, àwọn iṣẹ́ ò ṣe kí ni o, kò lọ déédéé, ìyàn mú bẹ̀. Kí ló yẹ kó ṣe? Kó wọ́ ojú Ọlọ́run, kó gbàdúrà. Irúkọ mẹ́rin ti ṣẹlẹ̀ sí sẹ́yìn nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ sẹ́yìn. Ìgbà tó padà síbi tọ́lọ́run ní kó dúró sí ló tó ṣe rere. Ìgbà tó padà síbi tọ́lọ́run ní kó dúró sí ní ṣe eré ṣẹ̀ṣẹ̀ ti ṣe kí ni o, ló ṣe ti farahàn nínú ayé ẹ̀. Tí a bá ti gbégbé ìgbà yẹn náà, ṣe ló parọ́, ṣe ló parọ́ nígbà yẹn tó lọ sọ fún ọba yẹn náà nígbà yẹn pé àbúrò òun ni ìyàwó òun, tí ẹ ti fi mú mọ́ra ńgbà yẹn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run náà ló ṣe kí ni o, ló já ìyàwó ẹ̀ gbà fún. Àwọn ìgbésẹ̀ àṣẹ tó bá ti ṣe, àgbọ́dọ̀ gbé mọ́. Nǹkan tí mo fi like Dáfídì nìyẹn. Tí Dáfídì bá ṣẹ̀ṣẹ̀ kan, ẹ jẹ́ rí kó ti padà síbẹ̀, kò jẹ́ padà sínú ẹ̀ṣẹ̀ kejì yẹn mọ́, ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ lákọ̀ọ́kọ́.
Àwọn ọmọ Ọlọ́run tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú ayé wa, a má jẹ́ ká gbé ìgbésẹ̀ àṣìṣe mọ́. Ẹ jẹ́ ká wà níwájú Ọlọ́run. Oore ọ̀fẹ́ àánú ló sì rí gbà ló jẹ́ kí Ọlọ́run ti bá gba ìyàwó ẹ̀ padà lẹ́ẹ̀kejì. Ẹni tí tá fẹ́ ṣe, ẹ jẹ́ á fi lé Ọlọ́run lọ́wọ́. Gbèsè tó bá fẹ́ gbé lórí àmọ́ wa, ẹ jẹ́ á fi lé Ọlọ́run lọ́wọ́. Nípa bẹ́ẹ̀ yẹn, ọ̀run á ṣe kí ni o, á bá wa rìnrìn agbára. Ọ̀run yẹn ọ̀dẹ̀ ní fi wá sílẹ̀ in the name of Jesus Christ. Praise the living Jesus. Gbogbo ìgbésẹ̀ àṣìṣe tá ti gbé, tá àmọ́ wa ti gbé, tí ọkọ tàbí aya ọmọ wa ti gbé, mo gbàdúrà, Ọlọ́run àtúnṣe á tún ìdílé náà ṣe in the name of Jesus Christ. Ọlọ́run àtúnṣe á tún ayé wa ṣe in the name of Jesus Christ. Ọlọ́run àtúnṣe á tún ìdílé kọ̀ọ̀kan ṣe in the name of Jesus Christ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n ti gbé ìgbésẹ̀ àṣìṣe, wọ́n ti sọ ògo wọn nù. Kí ló dé fà á? Ní pé ìyàwó tó ń fi tọ́lọ̀ fẹ́ fún wọn, ẹlòmíràn lè jẹ́ pé ó kàn ní, ó lè ní ó ń ríwà kan ìgbà tó ní owó kankan lọ́wọ́, kò rí àṣìṣe o. Ẹ jẹ́ kó ní tọ́bọ̀ kan lọ́wọ́. Ìgbà ló máa sọ pé ìyàwó yàn fáìn, ìgbà ló máa ní kò bá wọn jáde, àní kò tó láti bá wọn jáde, kò lè bá wọn wọṣọ kan náà. Ó gbégbèsè àṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ń blame ara ẹ̀ di àárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń blame ara ẹ̀ di àárọ̀ yìí. Ìgbà náà máa sọ pé ìyàwó táwọn kan fẹ́ yẹn kì í ṣe ìyàwó àwọn, ṣẹ̀rẹ̀ ẹni bí ọkàn wọn, àwọn ṣẹ̀rẹ̀ ẹni tọ́lọ̀ ń yàn fún wọn. Kí ni ìgbẹ̀yìn wọn? Wọ́n máa kábàámọ̀ ni, torí pé ẹni tọ́lọ̀ ń yàn fún wọn tí ògo wọn jọ papọ̀, wọ́n ti fi sílẹ̀. Mo gbàdúrà, gbogbo ìgbésẹ̀ àṣìṣe tá ti lè gbé, àwa àtọmọ àti ilé wa, ọ̀run á rà wá padà in the name of Jesus Christ. Àánú tí Abraham ti rí gbà tọ́run fi ra ìyàwó ẹ̀ padà fún, ohunkóhun tá ti sọnù nípa ìmọ̀ kan, nípa ìbéèrè lọ́wọ́ Ọlọ́run, nípa ká kánjú ju Ọlọ́run lọ, nípa ká ṣe ìfẹ́nú wa lórí wa ní àwa ní ọmọ wa, ọkọ máa yá wa ní, ọ̀run á fi àánú á fi rà wá padà in the name of Jesus Christ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ìgbésẹ̀ àṣìṣe tá ti lè gbé, tí ọkọ wa ti gbé, tá ọmọ wa ti gbé, tí ọkọ ọmọ yá ti gbé, tí ìdílé wa ti gbé, ọ̀run tó ń ṣàánú fún Ábúráhámù, ọ̀run á ṣàánú fún wa, á rà wá padà in the name of Jesus Christ. Mo ti sọ lẹ́ẹ̀kẹta, gbogbo ìgbésẹ̀ àṣìṣe tá ti gbé tó dá wa dúró sójú kan, tó lè jẹ́ ká kábàámọ̀, tàbí ọmọ wa ní, tàbí àwọn ìwà tá à ń hù tí náà ló dùn sí, táwọn wa ń hù tó ń dá wọn dúró láti tẹ̀síwájú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú orí òkè gbógunmi á fi àánú rà wá padà sí the right place in the name of Jesus Christ. Ọlọ́run àánú ṣe fi àánú ra Abraham padà, á fi àánú rà wá padà in the mighty name of Jesus Christ. It is well with us in the name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. Ẹ jẹ́ á lọ sínú ẹ̀kọ́ tí òní. Ẹ jẹ́ á ṣí Bíbélì wá sínú Genesis 21. Ìbí Isaac. Genesis 21. Ìbí Isaac. Ìbí Isaac. Ibẹ̀ náà, ẹ má jẹ́ àwò. Mo ti sọ fún wa pé tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde, tó dárúkọ ẹnìkan ní Bíbélì, ká ṣe kí ni o, ká apply fúnra wa. Àwọn yẹn ti ṣe kí ni o, àwọn ọmọ Abrahamu, àwọn ọmọ Abrahamu gba ẹnìyẹn, ṣùgbọ́n àwa ni ọmọ Ọlọ́run àkókò yìí, a máa apply fúnra bọ́rọ̀ yẹn ṣe ń jáde, ká máa rí síra wa, ká máa rí sáà ọmọ wa. Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí. Ọlọ́run bẹ̀ Sárà wò bó ṣe wí. Bẹ́ẹ̀ ní ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run náà, ẹ wo Sárà tọ́lọ́run bẹ̀ wò yẹn, ó ti ṣèlérí fún tipẹ́ o. Ó máa bí ọmọ ìlérí, ó máa bí ọmọ orílẹ̀-èdè. Nígbà tí bàbá ẹ tí ọkọ ẹ tó ń ṣe àwọn èèyàn lálejò ní Genesis 18, Ọlọ́run ti ṣe kí ni ó ti mú lè rí ẹ̀ṣẹ̀ pé níwòyí oṣù ọdún tó ń bọ̀, ó máa gbé ọmọkùnrin lọ́wọ́. Ìlérí yẹn lọ́lọ́run ti ṣe fún. Níbo lọ́lọ́run náà ti ṣèlérí fáwa náà? Àwọn ìran tá à ń rí tọ́lọ́run fi ọkàn kalẹ̀ pé ó máa ṣe báyìí fún wa, àwọn iṣẹ́ tí àwọn wòlíì ti jẹ́ fún wa, àwọn ohun tọ́lọ́run ti bá a sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, tàbí ètò Ọlọ́run nínú ayé wa tá a bá ń ka Báíbù tó máa sọ fún wa pé òun máa ṣe báyìí fún wa, àwọn ìlérí ọjọ́ pípẹ́ nìyẹn.
Ọlọ́run tó mú ìlérí yẹn ṣẹ fún ayé Sarah tọ́lọ́run bẹ̀ wò. Ẹ jẹ́ ká náà fi ọkàn sí pé bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, ọ̀run fúnra náà á bẹ̀ wá wò, á bẹ̀ àwọn ọmọ wa wò, á bẹ̀ ilé wa wò sí rere nírọ̀lẹ́ in the name of Jesus Christ. Olólùwà bẹ̀ Sarah wò bó ti wí. Níbo lọ́lọ́run náà ti ṣèlérí fún wa? Ṣé lórí ọkọ wa ni? Ṣé lórí àwọn ọmọ wa ni? Ṣé lórí ìdílé wa ni? Ṣé lórí ọjà wa ni? Bí a business ẹ̀ ọ̀lọ́dẹ́dẹ́ òun ronú lé lórí. Ọlọ́run ti ṣèlérí fún wa pé ohunkóhun tá a bá dádé yóò ṣe kí ni o? Yóò ṣe rere. Àbá àwọn ojú Ọlọ́run fún ọmọ ni. Àwọn ọmọ wa ń wojú Ọlọ́run fún ọmọ ni. Ìlérí Ọlọ́run tó bẹ̀ Sára wò, ẹ jẹ́ ká náà fọkàn sí pé Ọlọ́run yẹn máa bẹ̀ wá wò. Èmi náà dẹ̀ gbàdúrà ọwọ́ agbára ìbẹ̀wò látòrí tẹ̀ wá k'Olúwa kó nà sínú ayé wa. Ọlọ́run ìbẹ̀wò á bẹ̀ wá wò àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ. Ọlọ́run ìbẹ̀wò á bẹ̀ ilé wa wò in the name of Jesus Christ. Kí lọ́lọ́run ò lè ṣe? Ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ọlọ́run tó bẹ̀ Sára wò wà láàyè. Ọlọ́run tó bẹ̀ Sára wò wà láàyè láti bẹ̀ wá wò. Mo sì gbàdúrà pé ọ̀run yẹn á bẹ̀ wá wò in the name of Jesus Christ. Kìkì ká ṣe kí ni o? Ká gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn. Kìkì ká fọkàn sí ọ̀rọ̀ yẹn. Kìkì ká ṣe kí ni o? Ká máa wo ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run lòun fẹ́ bẹ̀ mí wò. Ọlọ́run tó bẹ̀ wá, ẹ jẹ́ ká fi orúkọ wa síbi Sarah yẹn. Pé Ọlọ́run ṣe kí ni ó ti lóun fẹ́ bẹ̀ mí wò. Mo dẹ̀ gbàdúrà bọ́lọ́run ṣe ń bẹ ẹ̀mí máa bẹ̀ wá wò sí rere in the name of Jesus Christ. Ọlọ́run sì ṣe fún Sarah bó ṣe sọ. Ẹ ká náà máa fi ọkàn sí pé bí Ọlọ́run ṣe sọ fún mi, Ọlọ́run gbọ́dọ̀ bẹ̀ mí wò. Ọlọ́run bọ́lọ́run ṣe bẹ̀ Sarah wò bó ṣe wí, bọ́lọ́run ṣe bẹ̀ Sarah wò bó ṣe sọ. Ẹ jẹ́ ká náà máa sọ nínú ọkàn pé Olúwa, èmi ní Sarah àkókò yìí, Olúwa bẹ̀ mí wò bó ṣe wí. Èmi ní Sarah àkókò, Olúwa bẹ̀ mí wò bó ṣe sọ. Èmi ní Sarah àkókò, ó yẹ bẹ̀ mí wò bó ṣe wí. Olúwa bẹ̀ mí wò bó ṣe sọ. Tí Ọlọ́run bá bẹ̀ wá wò bọ́lọ́run ṣe wí, ìlérí Ọlọ́run yẹn á ṣe kí ni o? Á fà nínú ayé wa. Mo kàn fẹ́ kí gbogbo aká fi ọkàn sí, ká máa wọra. Kì í ṣe gbogbo àwọn ẹ̀dọ̀ àyín tí à ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ jẹ́ á fọkàn sí ọmọ wa ní ló ń wojú Ọlọ́run fún ọmọ pé á Ọlọ́run bẹ̀ Sarah wò bó ṣe wí, Ọlọ́run náà dẹ̀ ti ṣèlérí fáwọn náà. Ẹ̀mí mọ́ náà gbọ́dọ̀ bẹ̀ mí wò torí pé ó rán ọ̀rọ̀ yẹn jáde. Ẹ claim ẹ̀. Kí lọ́lọ́run ti fi ṣèlérí fún wa? Kí ni ìlérí tọ́lọ́run ti ní fún wa lórí wa, lórí ọmọ wa, lórí ilé wa? Kìkì ká ṣe kí ni o? Ká dúró lórí ọ̀rọ̀ yẹn, ká rọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn, ká fi ọkàn sí ọ̀rọ̀ yẹn, ká gbàgbọ́ pé ọ̀rọ̀ yẹn èmi lọ́lọ́run rán sí láàárọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn àwọn ọmọ mi lọ́lọ́run rán sí láàárọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ìdílé wa lọ́lọ́run rán sí láàárọ̀ yìí. Ó máa ń rán ọ̀rọ̀, ó mú ọ lára dá. Wàá wò pé ó tẹ̀ ti sọ retí nù. Jẹ́ kí ìrètí ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó lóun máa bẹ Sára wò bó ṣe wó máa bẹ̀ wò. Ọlọ́run yẹn náà wà láàyè láti bẹ̀ mí wò sí rere. Bí Ọlọ́run ṣe sọ fún Sára gẹ́gẹ́ ló máa ṣe fún un. Ọlọ́run náà máa ṣe tèmi náà. Èmi náà ní Sára àkókò ẹ̀. Ẹ jẹ́ ká apply Sára yẹn, jẹ́ ká rà náà ara wa gẹ́gẹ́ bí Sára yẹn. Kí làwọn ìlérí ọjọ́ pípẹ́ tọ́lọ́run ti ṣe fún wa? Ẹ jẹ́ ká náà rí láàárọ̀ bí tá ṣe wà nínú prayer line yìí, ẹ jẹ́ máa nínú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ máa sọ nínú ọkàn apólúwa ó bẹ Sára wò, èmi náà ní Sára àkókò yìí, Olúwa bẹ̀ mí wò bó ṣe wí, bó ṣe sọ. Bí a bá ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ń jáde, ó dẹ̀ máa ṣe agbára. Ẹ já kì sínú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ náà tá a bá kì sí, kò sẹ́ni tó lè yí padà. Torí pé akọ ipò ń ràn ọ̀rọ̀ ẹ̀, ó mú ọ lára dá. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára, ó mú ju ìdàkidà lójú méjì lọ. Ó máa ń gúnni dé kíkẹ́ ọkàn. Kìkì ká ṣe kí ni? Ká apply ẹ̀. Mo sọ fún wa pé ijọ́ tí màá kọ́ra first bus mi, kì í pé bóyá mi ò rò tẹ́lẹ̀, mo lọ sí Bible study báyìí náà ni.
Mi ò ronú kí n tó lọ sínú ẹ̀kọ́ Bíbélì ní ọjọ́ yẹn. Kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ò lè gbé jáde. Tuesday báyìí náà ni mo rántí. Wá ṣe wà nínú Bible study, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ń kẹ́kọ̀ọ́. Bó ṣe ń kẹ́kọ̀ọ́, ó kọ̀ dẹ̀ sọ wípé ó ń sọ̀rọ̀ nípa kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ó ní bí Ọlọ́run ṣe ṣe kí ni o, bọ́lọ́run ṣe ń mú ẹja tó ṣe ń mú oúnjẹ wá fún Èlíjà ní etí odò. Bó kàn ṣe ń sọ̀rọ̀, ó ní ó wá ṣẹlẹ̀ ṣàlàyé bí òun ṣe lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ òun kan tó ń rí pé ó ra mọ́tò. Olóun náà dẹ̀ pinnu pé ah, kó tó dijọ́ 8, èmi náà máa ra mọ́tò. Ṣé rí bó ṣe sọ̀rọ̀ yẹn jáde, èmi tí mi jẹ́ ronú pé mo fẹ́ ra táyà. Èmi délé, èmi náà dẹ̀ kì sí Tuesday ni ah, oníbọ́lá ṣe bẹ tẹ́lẹ̀ mi ẹ̀bẹ̀ Ọlọ́run tó ṣe tẹnìkì tó ṣe kejì. Ah, tó máa di Monday, Sunday bá bọ̀ ṣọ́ọ̀ṣì jọ Sunday, torí mo dẹ̀ máa ń gun ọ̀kadà, máa wọ mọ́tò bí mọ́tò mẹ́rin máa wọ̀ kí n tó dé ṣọ́ọ̀ṣì. Èmi náà máa gbé mọ́tò tèmi náà wá sí ṣọ́ọ̀ṣì jọ Sunday. Mo ṣe kì sí nìyẹn, mo ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà nìyẹn. My dear sister and mommy and daddy, by Saturday mo dẹ̀ ra mọ́tò yẹn lóòótọ́. Kí ló mo dẹ̀ ra mọ́tò yẹn gba 350,000 gbà yẹn. Mo dẹ̀ ra mọ́tò yẹn. By Sunday yẹn, mo dẹ̀ gbé dé ṣọ́ọ̀ṣì yẹn, ẹnìkan bá wà mí tẹ̀sí wọn mọ́tò wà rẹ̀ dà. Mo dẹ̀ gbé dé ṣọ́ọ̀ṣì jọ́ sọ, mo á wò pé ah táyé pé ọ̀rọ̀ yẹn ó ló rún ọ̀rọ̀ rẹ̀, ó mú ọ lára dá, ó gbà kúrò ní ìṣàtúnṣe ayé wa. Kìkì ká kì sí ọ̀rọ̀ yẹn ni. Tá bá ti lè kì sí ọ̀rọ̀ yẹn, á ṣiṣẹ́ agbára nínú ayé wa. Àtìgbà yẹn mo ti rò pé kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run lábẹ́ ẹ̀kọ́ Bíbélì báyìí, kò sí nǹkan tó lè mú jáde. Kò sí. Kìkì káwa ṣe kí ni o, ká kì sí. Mo sì gbàdúrà pé Ọlọ́run ọ̀rọ̀ yẹn á darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ. Á ṣiṣẹ́ agbára nínú ayé wa in the mighty name of Jesus Christ. Ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Mo dẹ̀ gbàdúrà Ọlọ́run ọ̀rọ̀ á ṣiṣẹ́ agbára nínú ayé wa. Á mú ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé wa in the name of Jesus Christ. Sọ̀rọ̀ yẹn jáde, believe, dúró lórí ọ̀rọ̀ yẹn, má yí ọkàn padà. Mo ń sọ fún wa pé ní ọjọ́ yẹn mi ì tí ní 50,000 lọ́wọ́. Ṣùgbọ́n báyìí Saturday, torí pé mo fọkàn sí, ìrànlọ́wọ́ dẹ̀ dìde. Ògo ló ń dẹ̀ fà nǹkan tí mi ò ronú ẹ̀ kí n tó lọ sí Bible study. Ohun táwọn náà ronú tó yá tó wá síbi báyìí, ẹ já kì sí. Ẹ já dúró sórí ọ̀rọ̀ yẹn. Ká wá wo iṣẹ́ tọ́rọ̀ yẹn máa ṣe nínú ayé wa. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ọ̀rọ̀ á fọláfọ̀ rẹ̀ nínú ayé wa. Á sì mú ìlérí ẹ̀ṣẹ̀ fún wa in the mighty name of Jesus Christ. Ẹ gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ ní verse 2 yẹn. Bí a tẹ̀ ti ń retí kankan lórí àwọn ọmọ wa, a ti ń gbàdúrà kan lórí àwọn ọmọ wa, a ti ń gbàdúrà kan lórí ọkọ wa, a ti ń gbà lórí ìdílé wa. Ẹ já kì sí. Olúwa bẹ̀mí wò bó ẹ ṣe wí, bẹ̀mí wò bẹ́ ṣe sọ. Ṣe rí àdúrà verses ẹyọ kan yẹn, èèyàn lè fi gbàdúrà 10 minutes kó ìwà lójú kan yẹn, 15 minutes pàápàá. Èèyàn máa máa apply ẹ̀ sí gbogbo ọ̀nà. Ọmọ yẹn tó ń wojú Ọlọ́run fún ọmọ ni, àwọn náà tó ń wojú Ọlọ́run fún ọmọ wa máa sọ pé ẹ̀yin Ọlọ́run tẹ́ bẹ̀ Sára wò, èmi náà ló kàn láti bẹ̀ wò, èmi ní Sára àkókò yìí. Ẹ̀yin Ọlọ́run tẹ́ sọ tẹ́ bẹ̀ Sára wò gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, gbogbo ìlérí ọ̀rọ̀ tẹ́ ti sọ fún mi lórí mi, lórí àwọn ọmọ mi, ẹ máa ń ṣe fún mi. Ẹ máa máa apply ọ̀rọ̀ ẹ ní gbogbo ọ̀nà. Ọlọ́run ọ̀rọ̀ tẹ́ sọ pé kò ní sí àgàn nínú ilé yín. Kí làgàn ń wá nínú ayé mi? Kì í ṣe àgàn ẹlọ́mọ nìkan làgàn o. Àìní àlàáfíà àgàn ni o, àìníṣẹ́ àgàn ni o, àìlákòjọ àgàn ni o, ìgbèsè àgàn ni o, àìrírànlọ́wọ́ gbà pàápàá àgàn ni, àìlè ṣe bó ṣe yẹ kéèyàn ṣe ṣe bó yẹ kéèyàn ṣe fẹ́ àgàn ni. Ó fẹ́ ná 1,000, èkó kẹ́kẹ́ ló fi rí 500, àgàn ni. Wàá náwó kan tó kó tó rí mìíràn, àgàn ni. Ìsíríkà oríkà sùntúríkà ṣìmà. Ó ti dàgbà, ó ti tọ́mọ, ọmọ ti ṣe rere, ọmọ ti yẹ kó ti máa ṣe rere, kó ti máa tọ́jú wa. Àwa la ti ń fún wọn ní ohun ìní tiwa, àgàn ni. Àgàn àti ìròjà àti ìjọ́njẹ ọmọ nìyẹn. Àgàn ni. Ọmọ tó yẹ kó ti máa tọ́jú ọ̀tọ́ ẹ̀pà láti fi tọ́ wa fún, àgàn ni.
Ọ̀rọ̀ ẹyọ kan, verses ẹyọ kan yẹn lásán, ó lè gbàyàn ní one hour pàápàá. Àwọn kan máa apply ẹ̀ ní wà nínú àìsàn ni. Olúwa, ẹ̀yin lẹ kọ́ wípé àìsàn Egypt kì yóò wá sára mi. Kí lọ́sàn Egypt wá lára mi? Ẹ sọ pé ó fún mi ní àlàáfíà pípẹ́ ọkàn yẹn tó sinmi lé yín, ẹ̀yin ni mo sinmi lé. Bẹ́ẹ̀ ṣe bẹ́ sẹ́ra ò bẹ́ẹ̀ ṣe sẹ́ bẹ̀ mí wò láàárọ̀ nírọ̀lẹ́ yìí, ẹ mú àìsàn kúrò nínú ayé mi, mi ò fẹ́ àìsàn nínú ayé mi. Bẹ́ẹ̀ ṣe apply ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run ọ̀rọ̀ máa fọlá fọ̀rọ̀ ẹ̀. Ẹ̀gbọ́n kan tó sọ, Ọlọ́run gbé ọ̀rọ̀ ń ga ju orúkọ òun lọ. Wọ́n sì kọ pé ní orúkọ Jésù gbogbo kó máa wólẹ̀, kó máa jẹ́wọ́ fún ògo Ọlọ́run. Àìdébi tí Ọlọ́run fẹ́ ká dé, àgàn ni. Ò bẹ́gbẹ́ dọ́gba, àgàn ni. Bó ṣe wà ní bí oṣù 2 sí 3 sẹ́yìn ló yìí wà ní báyìí, àgàn ni. Ògbójàkalẹ̀ ọ̀rẹ́ ní béèrè, àgàn ni. Ó wà nílé ọkọ, ò lọ́mọ, àgàn ni. Tó ní ẹja lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ ká fi àpá ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Ọlọ́run lẹ máa lò níbẹ̀ yẹn. A ti kọ́ wípé ni, a ti kọ́ wípé kò ní sí àgàn nínú ilé yín. A kọ́ wípé ẹbẹ Sẹ́rà wò, a kọ́ wípé ẹbẹ Sẹ́rà wò, bẹ́ẹ̀ ṣe wí, bẹ́ẹ̀ ṣe sọ. Olúwa bẹ̀mí náà wò, ọ̀rọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run yẹn ó lágbára ju pé ká máa gbàdúrà gbùrùgbù lọ. Mo máa ń sọ fún wa lórí prayer line pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni agbára wa àtọrúkọ Jésù. Ká dé apply ẹ̀jẹ̀ Jésù àti ọ̀rọ̀ àti iná Ọlọ́run. Àní kan náà lórí òkè jù yẹn lọ. Kò sí ìpèsè mìíràn, kò sí ẹbọ, kò sí ẹbọ rírú kankan lẹ́yìn ìrúbọ ẹ̀jẹ̀ Jésù Kristi. Àti free láti lọ sọ́dọ̀ bàbá wa, àti free láti pe Ọlọ́run wa, àti free láti gbẹ́kẹ̀lé. Kò ti sí ẹnì kankan láàárín wa pẹ̀lú Ọlọ́run. Òun yẹn máa ń sọ fún wa lórókè, èmi tí màá wò yí èèyàn bíi tí náà lèmi. Ọlọ́run kàn ń gbẹnu mi sọ̀rọ̀ ni láti rán ọ̀rọ̀ ẹ̀ jáde sínú ayé wa. Tẹ́ bá rí i pé tí bá ti ní the prayer lórí ayé wa, lórí àwọn wa, lẹ́sẹ̀kẹsẹ̀ lèmi náà máa ń gbà fúnra mi àtàwọn ọmọ mi. Torí mo ṣe máa ń gbà lẹ́sẹ̀kẹsẹ̀ fẹ́mi náà àtàwọn, torí pé Ọlọ́run rán ọ̀rọ̀ ẹ̀ jáde sí gbogbo wa ni, kì í ṣe bóyá ẹ̀yin nìkan, ó rán sí èmi náà àti ilé mi ni. Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀, ó ń lò mí láti ṣe kí ni o, láti sọ nǹkan tọ́lọ́run fẹ́ sínú ayé wa. Ṣùgbọ́n Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé wa lórí òkè yìí. Èmi tí mò ń sọ̀rọ̀, Ọlọ́run náà ni ìgbẹ́kẹ̀lé mi. Mi ò ní ohunkóhun, mi ò ní nǹkan mìíràn tí mò ń forí balẹ̀ fún, mi ò ní èrè mìíràn lẹ́yìn orúkọ Jésù àti ọ̀rọ̀ ẹ̀. Tó náà mo fẹ́ kí èmi àtẹ̀yin náà ká ṣe kí ni o, ká wà nínú Kristi yẹn. Mo fẹ́ káwọn náà ká dá dúró nínú ẹsẹ̀ wa. Ẹ má jà bẹ̀rù ohunkóhun, ẹ má jẹ́ kí ìjayà kan kó wọnú ọkàn wa. Ẹ wo sísà òun kan láàrin wa tí mò ń sọ lánàá, òun pẹ̀lú ọmọ ẹ̀jọ́ jáde ni, ọmọ ẹ̀ ó dẹ̀ ní kó ran ẹnìkan lọ́wọ́, ọmọ yẹn ó dẹ̀ ń pè kó padà sínú mọ́tò, ó wá rìn lọ. Ó lóun ṣí mọ́tò, òun sáré lọ bá oníbòun ṣe sọ̀kalẹ̀, òun dẹ̀ lọ bá àwọn ẹ̀mí tó ń bẹ, ó lóun dẹ̀ fọ́ ọkàn àyà, òun dẹ̀ bẹ̀ sí ń gbàdúrà, ẹ̀mí ẹ̀ dẹ̀ jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ kúrò nínú ìran yẹn. Tẹ́ pé kò dá Ọlọ́run yẹn mọ̀, àdúrà tó gbà láàrin ìṣẹ́jú kan tó gun ẹṣẹ́, ó lè ná fún ọdún oṣù 3, ó lè rún ọ ní bíbírí bíríbírí tẹ́ pé kò ní nánu. Láti sọ àwọn yẹn máa ń sọ fún wa pé ẹ jẹ́ ká jẹ́ alágbára nínú Ọlọ́run. Ẹ rí pé kò sí àdúrà tí mo lè lídìí pa, màá kọ́ béèrè pé ká gba agbára Ọlọ́run, torí pé agbára yẹn òun ni agbára Ọlọ́run yẹn ni agbára wa lórí òkè yìí. Kò sí pé à ń tan kándù, à ń ṣe pèsè kankan, à ń forí balẹ̀ fóhunkóhun náà. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń jáde, ó ń ṣiṣẹ́ agbára. Kìkì ká ṣe kí ni o, ká gbàgbọ́, kìkì ká gbé ọkàn wa lé ẹni tí Jésù ń ṣe, kìkì ká gbé ọkàn wa lé ẹni tí ọba àwọn bá ń ṣe, kìkì ká gbàgbọ́ nínú ẹ̀. Ó ṣetán láti bẹ̀ wá wò. Kí ni ìlàkọjá ẹ̀ mọ́mì? Kí ni ìlàkọjá ẹ̀ dádì? Kí ni ìlàkọjá sísà mi? Brọ́dà mi, kí ni ìlàkọjá wa? Ọlọ́run bẹ láàyè síbẹ̀. Orin ẹ̀ ń kọ pé ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n, ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ọba tó pọ̀kun níyà kò máa sóhun tí kò lè ṣe. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n.
Ọlọ́run tó pín òkun níyà, Ọlọ́run tó bẹ Sárà wò, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, kìkì ká gbàgbọ́. Ẹ jẹ́ wo verse 2 yẹn, ó ní Sárà sì lóyún. Ẹ wò nígbà kíni o, nígbà tọ́lọ́run bọ́lọ́run ṣe wí gangan tó bẹ̀ wò. Kí làwọn náà ń wojú Ọlọ́run fún? Ẹ jẹ́ ká náà wò ó. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé pé Ọlọ́run tó mú Sárà lóyún, èmi náà gbọ́dọ̀ lóyún ohun rere. Èmi náà gbọ́dọ̀ lóyún, èmi náà gbọ́dọ̀ fọmọ lọ́mọ lọ́mú. Èmi náà gbọ́dọ̀ lóyún ohun rere, mo gbọ́dọ̀ lóyún iṣẹ́ rere, àlàáfíà ni, mọ́tò ni, ilé ni, ayọ̀ ni. Kí ló ń ohun rere tẹ́ ń fẹ́ ẹ tẹ́ fẹ́ lóyún ẹ̀? Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, oyún tí ẹ bá gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ká tó kó tó fara nínú ara, a gbọ́dọ̀ kọ́ lóyún ẹ̀ nínú ẹ̀mí. Kì í ṣe gbogbo ẹ̀, mo ṣe sọ fún wa ní verse 1 yẹn, kì í ṣe gbogbo ẹ̀ lọ́mọ. Ohun rere tá à ń retí yẹn, lẹ́tà rere tá à ń retí yẹn, lẹ́tà ayọ̀ tá à ń retí lórí ọmọ wa yẹn ni. Ẹ jẹ́ ká náà gbàgbọ́ pé a ti lóyún ẹ̀ sí, á dẹ̀ máa bí very soon. Ó ní Sárà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Abraham ní ògbólógbòó rẹ̀ ní àkókò ìgbà tí Ọlọ́run ṣe kí ni o tó dá fún un. Ẹ wo verse yẹn, ibẹ̀ ló ti lóyún, ó dẹ̀ bímọ, torí pé kò sí nǹkan tó lè dá dúró, torí pé Ọlọ́run ti bẹ̀ wò bó ṣe wí, bó ṣe sọ. Ìyẹn ká náà ká gbàgbọ́ ní wákàtí iṣẹ́ à ń retí oyún ni, à ń retí ọmọ ní. Níbo la ti ń wojú Ọlọ́run? Bọ́lọ́run ṣe wí, bọ́lọ́run ṣe sọ yẹn. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká wá ojú Ọlọ́run yẹn. Bọ́lọ́run ṣe wí, bọ́lọ́run ṣe sọ yẹn. Ó ní Sárà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Abraham ní ògbólógbòó rẹ̀. Níbo la náà ti rọra pín? Níbo la ti rò pé ọ̀rọ̀ Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ? Níbo la ti rò pé ó ti tán fún wa? Ọlọ́run tó lè bẹ Sárà wò, ẹ jẹ́ ká náà pẹ́ pé Ọlọ́run tó bẹ Sárà wò, tó bẹ Abraham wò, èmi ọmọdé, kí ni èjì mi? Mo gbọ́dọ̀ bẹ̀ mí náà wò. Sísá kan náà tó ń sọ fún àwọn ojú Ọlọ́run fún ọmọ. Mo ní mo á bèrè èjì ẹ̀, mo ní a ní sísá kan láàrin wa ń bì báyìí nínú group ní Nàìjíríà. Ó ti wọ 57 years. Oṣù tó wọ 57 years, oṣù yẹn náà ló wọ 27 years tó tún wọ ọmọ. Wọ́n tẹ̀lé lọ síbi wedding wọn ní Ìjẹ̀ṣà iṣu. Oṣù tó dẹ̀ wọ 27 years, oṣù ní ẹ̀ gangan tó bímọ, oṣù yẹn náà ló pé 7 years tó ti ṣe menses. Oṣù yẹn náà ló dé bí ìbejì. Kí lọ́lọ́run ò lè ṣe? Kí lọ́lọ́run ò lè ṣe? 57 years, 27 years in marriage, 7 years tó ti ṣe kí ni o, tó ti rí nǹkan oṣù ẹgbẹ̀yìn. Ẹlòmíràn nítorí pé mi tí mi ò ṣe nǹkan oṣù wọ́n yẹn kọ́ lọ́lọ́run fẹ́ lò. Ṣe Sára kọ́njọ́ ló ti rí nǹkan oṣù gbẹ̀yìn, ṣùgbọ́n Ọlọ́run bẹ̀ wò bó ṣe wí. Ìyẹn kọ́ lọ́lọ́run fẹ́ lò, ẹ̀jẹ̀ Jésù lọ́lọ́run fẹ́ lò, kì í ṣe ẹ̀jẹ̀ kan, ẹ̀jẹ̀ tó bá wa wáyé tí ó kún fún ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ àánú lọ́lọ́run fẹ́ lò fún wa láti ṣe kí ni o, láti fún wa ní nǹkan tá à retí tá à ní. Kìkì ká ṣe kí ni o, ká gbàgbọ́ nínú Kristi yẹn, kì ká gbàgbọ́ nínú Ọlọ́run yẹn. Ó ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún, a gbọ́dọ̀ kì sí bẹ́ẹ̀ yẹn. Àkókò tí Ọlọ́run dá fún wa, ẹ jẹ́ á dúró lé lórí, ẹ má jà kánjú ju Ọlọ́run lọ. Tẹ́ bá wo Sarah ní iṣẹ́ chapter 13 kan ni tó ti lọ ràn Ọlọ́run lọ́wọ́, tó lọ sọ fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀ pé kó lọ ṣe kí ni o, kó mú ọmọ ọ̀dọ̀ òun kó bá sùn. Kí ló mú jáde? Ó bẹ̀rẹ̀ sí ṣe kí ni o, ó mú wàhálà jáde. Torí gbà tí ọmọ ọ̀dọ̀ ẹ̀ rí pé òun lóyún, kí ló ń ṣe? Ó bẹ̀rẹ̀ sí ń gàn án. Ó bẹ̀rẹ̀ sí ń gàn án nígbà tó rí pé òun lóyún tán. Nígbà tó rí pé òun lóyún tán, ó bẹ̀rẹ̀ sí ń gàn án. Torí pé ó ṣe kí ni o, ó ràn Ọlọ́run lọ́wọ́. Àwọn náà gbọ́dọ̀ ràn Ọlọ́run lọ́wọ́. Genesis yẹn nígbà akẹ́kọ̀ọ́ yẹn nígbà yẹn, nínú ipòkípò tá a bá wà, ìgbẹ́kẹ̀lé wa nú Jésù ní ká dúró lé lórí. Tá a bá wo Anna nígbà tó dúró di ìlérí Ọlọ́run, ẹ lè rí níbì kan kẹ́ sọ pé ẹ rí Anna bí tó ti ń kùn. Kìkì kó lọ bá Ọlọ́run, ó dẹ̀ ń ṣe ẹ̀dùn ọkàn ẹ̀ fún Ọlọ́run.
Ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ṣe kan gbàdúrà, kan bá Ọlọ́run sọ̀rọ̀, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa kùn, wọ́n máa sunkún. Ìyẹn kọ́ ni àdúrà. Kàkà kẹlòmíràn kó gbàdúrà, ẹkún ló máa sun. Ìyẹn kọ́ làdúrà, Sátánì nìyẹn. Sọ ẹ̀dùn ọkàn ẹ fún Ọlọ́run. Ó ní ké pè mí, ó lè máa dáhùn. Bí ẹ̀kọ́ Bíbélì tó ní kí n mú jáde láàárọ̀, message mo send láàárọ̀ yìí, àwa tá àti kẹ́ jẹ́ ká méjì ọ̀pá kà á, ká fi gbàdúrà. Ó ní ké pè mí, ó lèmi yóò dá yín lóhùn, ó lèmi á fohùn ìjìnlẹ̀ àtagbára hàn yín tẹ́mi kò mọ̀. Mo ti send ẹ̀ sínú group, ẹ jẹ́ ká ó máa help wa ká fi àdúrà tó wà bẹ́ẹ̀ ká fi gbàdúrà. Ìtọ́ni Ọlọ́run ni, kì í ṣe nǹkan tí mò ń ṣe ní ọgbọ́n orí mi. Everywhere, every Tuesday mo máa ń send ẹ jẹ́ kó máa ṣe agbára nínú ayé wa. Ó ní ké pè mí, ó lè máa dá yín lóhùn, máa fohùn ìjìnlẹ̀ àti agbára tí ẹ̀ mọ̀ wọ́n fi hàn yín. Nígbà tá a bá gbàdúrà, tá a wọ́jú Ọlọ́run, ìjà ní agbára tó dúró sórí oríta àṣeyọrí wa, Ọlọ́run á tú àṣírí ẹ̀ fún wa. Kò ní farapamọ́ jẹ wá níyà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò ké pe Ọlọ́run, àwáwí là ń wí. Tá a bá ti ké pe Ọlọ́run lẹ́ẹ̀kan, àwa dákẹ́. Nígbà tó dẹ̀ sọ pé ó ní ká béèrè títí ayọ̀ wa máa fi ṣe kí ni o, tí ayọ̀ wa máa fi kún. Torí pé ọmọ tọ́lọ́run fún Hánà, ọmọ ìlérí ni. Kò jẹ́ kó ṣèbímọ yẹn, tẹ́ kó ṣèbímọ yẹn, ọmọ yẹn ò ní jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́. Tí Élì ò bá kú, Samuel ò lè ṣe kí ni o, kò lè ṣe wòlíì nínú ilẹ̀ Israẹli lákòókò yẹn. Sọ pé Sarah ṣèbí, Hánà ti ṣèbí ọmọ yẹn, ọmọ yẹn ò lè jíṣẹ́ tọ́lọ́run rán pé kó wá ṣe. Ṣùgbọ́n Ọlọ́run dì ilé ẹ̀ kó lè jẹ́ kí ni, kó lè bí ní àkókò tọ́lọ́run ti pèsè, kó lè bí ní àkókò láti wúlò fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń kọjú jọ Ọlọ́run. Ó ní gẹ́gẹ́ bí ó ní àkókò ìgbà tọ́lọ́run ṣe kí ni o tó dá fún. Mọ́mì, má jà kùn, daddy, ẹ má jà kùn. Kìkì ká gbàdúrà, ká máa wọ́ ọjọ́ lọ ẹ lójoojúmọ́ pé Olúwa, bẹ̀ mí wò, mú ìlérí ẹ ṣẹ fún mi. Gẹ́gẹ́ bí o ṣe wí, gẹ́gẹ́ bí o ṣe sọ, àkókò tó yàn fún mi láti gbé mi dìde, dìde, kó dìde fún àánú mi. Mo dẹ̀ gbàdúrà bí Ọlọ́run ṣe sọ, bó ṣe wí, bọ́lọ́run ṣe ń gbé wa dìde kó tó mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé wa. Ẹnikẹ́ni tó ń kó jẹ́, tó bá fẹ́ dojúkọ, tó bá fẹ́ yọ á lẹ́nu, tó máa ní àá lágbájá òun mà nílé yìí. Nígbà tá à ń retí, tá à ń wojú Ọlọ́run, níbo ló wà? Ilà lanu á gbé wọn mì in the name of Jesus Christ. Bí ayọ̀ á ṣe ń dé, tí ògo wa ń dé, àtàwọn àtọmọ àtìlé wa, ẹnikẹ́ni tó bá fẹ́ challenge wa, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìlara, ẹnikẹ́ni tó bá fẹ́ ní wá lára, ẹnikẹ́ni tó fẹ́ bínú sí ayọ̀ wa, ilẹ̀ alanu á gbé wọn mì in the name of Jesus Christ. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, mummy, daddy, sister, brother, ọ̀run á bẹ̀ wá wò ó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run, á rántí wa sí rere. Ọ̀run yẹn á rántí wa sí rere, á sì mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé wa in the name of Jesus Christ. Tá bá wo verse 3, ó l'Abraham sì pe orúkọ ọmọ náà ní fún un ní Isaac, ẹni tí Sarah bí fún. Ẹ wo ìgbà tọ́lọ́run ti fún lórúkọ Isaac yẹn tó ti fún wọn, ṣùgbọ́n wọn ò gbàgbé orúkọ tọ́lọ́run fún wọn yẹn náà gangan náà ṣe kí ni o náà jẹ́. Tọ́nà bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run, a lè béèrè pé Olúwa, kí ni orúkọ tí mo jí kí n sọ ọmọ yìí? Ọlọ́run á darí wa. Orúkọ ọmọ ni máa ń ro ọmọ. Orúkọ tọ́lọ́run bá fún wa láti sọ ọmọ yẹn, ó máa ń mú nǹkan rere jáde, ó máa ń mú ayọ̀ jáde, ó máa ń mú ìdùnnú jáde. Láti ṣe àkókò tí Ọlọ́run fún Sólómọ́nù, ètò fún Dáfídì ní Sólómọ́nù. Ṣé dídà ní Ọlọ́run pé orúkọ tọ́lọ́run ní kí Dáfídì máa pè é, Dáfídì ló ń pè ní Sólómọ́nù. Bàtà pé orúkọ tọ́lọ́run ní kò pè ní kò pè, ó lè má ya gbogbo ibi tó lọ ya àgbèrè ṣe gbẹ káàkiri, ó lè má rí bẹ́ẹ̀ yẹn. Orúkọ ọmọ ní máa ń ro ọmọ. Ọ̀run á darapọ̀ mọ́ wa. Ó lé Ábúráhámù sì kọ Isaac ọmọ rẹ̀ ní ìlà nígbà tó dọmọ ọjọ́ 8, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe kíni tó ti fi àṣẹ fún.
Òun àti kẹ́kọ̀ọ́ ẹ̀ kọjá sẹ́yìn pé ìlà tá à ń sọ̀rọ̀ lé lórí òun ní ìlà láti ṣe kí ni o, láti ní ìkọlà àyà, láti máa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ lórí àwọn alánà, láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ wa lọ́sàn-án àti lóru. Sáà máa bá ní ìkọlà àyà tó wà nínú ẹ̀mí nínú Ọlọ́run, àní dààmú lórí wọn, àní gbá sákiri. Kì í gbà máa rán wọn ṣẹ́ tẹ́lu máa bà wá pé àmọ́ ibi tó yà sí, ibi tó rán wọn náà máa lọ náà máa padà tó bá ti ní ìkọlà àyà, tẹ́mi Ọlọ́run bá ti ń gbénú wọn. Ẹ̀mí Ọlọ́run yẹn ló máa tọ́ ṣiṣẹ́ wọn. Bá ṣe ń kọ́ wọn wá síwájú Ọlọ́run every week yẹn, á dẹ̀ máa rí ọwọ́ Ọlọ́run. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Ọlọ́run á kọ́ gbogbo àwọn wa ní ìkọlà ní ìlàyà, wọn ò ní yà síbikíbi tó yàtọ̀ sí ìtọ́ni Ọlọ́run nínú ayé wọn in the name of Jesus Christ. Ó ní tá bá wò ó nínú téèyàn bá kọ́, ó lọ́mọ téèyàn bá kọ́, ó máa ń fún èèyàn ní ìsinmi, ó máa ń fún ọkọ èèyàn ní ìfọ̀kànbalẹ̀, ó máa ń ra ọkọ èèyàn padà, ó máa ń fún èèyàn láyọ̀ téèyàn bá kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn ń bẹ̀rù torí pé ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú ayé wọn. Ọmọ tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú ayé ẹ̀, ó máa di àpótí ẹ̀rí Jésù Kristi tí ẹnikẹ́ni ò lè fọkàn. Ọlọ́run fúnra ló máa jà fún ọlọ́sàn àti lóru, ló máa pa wọ́n mọ́. Ọlọ́run máa pa wọ́n mọ́ gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ẹyin ojú Ọlọ́run. Mo sì gbàdúrà ẹ̀mí mọ́ fúnra á wọnú ọkàn gbogbo àwọn ọmọ wa àti kékeré àti àgbà tó ti má rì. Ọlọ́run á kọ́ níkọlà àyà, wọ́n á dá Jésù mọ̀ fúnra wọn. Báwọn náà ṣe dá Ọlọ́run mọ̀ in the name of Jesus Christ. Wọ́n lásìsì pé wọ́n verse 5 yẹn, ó lábúráhùn sì jẹ́ ẹni 100 ọdún nígbà tó bí Áísíkì ọmọ rẹ̀ fún. Ẹ wò 100 ọdún, tàbí pé 100 years. Ẹ wo ìgbà tó lọ́ọ̀ ti ṣèlérí fún 75. Nígbà tí Abraham wà ní 75 ló ti ṣèlérí fún pé òun máa fún ní kíni o, òun máa fún ní ọmọ. Ló ní kó kúrò lọ́dọ̀ àbẹ́, kó kúrò lọ́dọ̀ ìyá ẹ̀, kó kúrò nínú ẹbí ẹ̀, pé òun máa fún lọ́mọ. Ẹ wo ìgbà tó lọ́ọ̀ ti ṣèlérí fún. Ṣùgbọ́n torí pé àrìn déédéé Abrahamu, ó ti ń fa go slow. Ó ti dé 16, ó ti lọ ran Ọlọ́run lọ́wọ́. Ìyàwó ló ti darí ẹ̀, ó ti ṣì kúrò nínú ìlànà Ọlọ́run. Ìgbà tó dé 17, verse 17, Genesis 17, lọ́lọ́run lọ kọ sí pé Abraham ní níwájú mi kó sì pé. Àwọn nǹkan tó máa ń dìlé ìlérí Ọlọ́run ní ayé ọ̀pọ̀lọpọ̀ wa, àrìn pípé níwájú Ọlọ́run. Ẹlòmíràn báyìí á ti wà níwájú wòlíì tiẹ̀, á wà níwájú Ọlọ́run wòlíì tiẹ̀ báyìí, á máa gbọ́rọ̀ Ọlọ́run, á máa gbọ́rọ̀ ìyanu, á máa gbọ́ ojútùú. Ìgbà ló ti máa lọ púpọ̀ wá sọ̀rọ̀ wòlíì kan tí ẹ máa ní kó máa mú owó wá, kó ń bá ṣe pèsè, kó ń bá ṣe léyìí. Kò dé sí ọ̀nà àbáyọ níbẹ̀. Tó bá ti wà níwájú Ọlọ́run alààyè, dúró dè é, má kánjú jù lọ, má yà sọ́tún, má yà sósì. Jẹ́ kí ìlérí ẹ̀ kó wá sí ìmúṣẹ fún wa. Kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run tójú tì rí ní tí rí. Bàbá gbẹ́kẹ̀lé, ó máa fún wa ní àlàáfíà. Òun ló ṣe sọ fún wa ní Job 21, 22:21. Ó ní ẹ súnmọ́ mi, ó lè máa súnmọ́ yín, ó nígbà la máa ní àlàáfíà, ìgbà rere máa bá wa láì jẹ́ pé a súnmọ́ Ọlọ́run nípa sọ̀rọ̀ tá à ń gbọ́ báyìí, nípa àdúrà, nípa gbogbo ẹ̀ka fún gbogbo ẹ̀ sílẹ̀ fún àlàáfíà àti ṣeré kò ní ṣe kíni, kò ní wá kíákíá. Ṣùgbọ́n ìmídélé tá a bá ti súnmọ́, ta sọ́ńdà ayé wa fún, ó máa fún wa ní àlàáfíà. Gẹ́gẹ́ bí àdúrà tó ní ká gbà last Friday, nígbà tó bá fún wa ní àlàáfíà, kí ló máa tẹ̀lé? Rere á bá wa. Ẹni tó ní àlàáfíà ló máa ronú pé òun fẹ́ kọ́lé, òun fẹ́ ra mọ́tò. Àlàáfíà ni ohun àkọ́kọ́. Ẹni tó ní àlàáfíà ló lè sáré síbi sásọ̀hún. Ṣùgbọ́n ta ló lè fún wa ní àlàáfíà? Ta ló lè mú kí rere bá wa tilétilé wa? Òun ni Jésù Kristi nìkan ṣoṣo. Mọ́mì, dádì, brọ́dà, sísà mi, kò sí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Mò ń sọ fún wa, ẹ jẹ́ ká dá Jésù yẹn mọ̀. Ohunkóhun tá nílò, tá fẹ́ k'Ọlọ́run kó ṣe fún wa. Ìránṣẹ́ Ọlọ́run tá bá sọ fún, tó bá ní ká lọ mú wá kó tó gbàdúrà fún wa, kì í ṣe wòlíì wa, kò lè yanjú ìṣòro yẹn. Ọlọ́run ò lè lò ó láti yanjú ìṣòro yẹn.
Tó ń sọ fún ẹ pé èèyàn méje, èèyàn 10 ló fẹ́ gbàdúrà kọ́ lọ mú èèyàn báyìí wá. Ẹ̀tọ́ ní kò sí àṣẹ Ọlọ́run tó máa gbé yín dìde, tó máa yan solution yẹn nínú ayé ẹ̀ sí yín. Ẹ̀sẹ̀ kúrò ń bẹ ti mọ̀ pé kì í ṣe wòlíì yín. Ẹ wòlíì tó bá ń wá ìwé àlàáfíà yín, tó ń wá ìgbéga yín, tó ń wá ìgbéga ọmọ yín, òun ni wòlíì tọ́lọ́run yàn fún yín. Ẹ dúró tì í, ìlérí yẹn máa wá sí ìmúṣẹ. Ìlérí yẹn máa wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ yẹn máa wá sí ìmúṣẹ. Ohun tẹ́ ẹ béèrè yẹn máa wá sí ìmúṣẹ. Àlàáfíà yẹn máa fara hàn, á dẹ̀ máa ṣeré, àmọ́ máa ṣeré. Ọlọ́run ò lè sọ̀rọ̀ kó má múṣẹ. Olóhùn kóhun tá a bá dálé máa ṣe rere. Mọ́mì, dádì, ẹ já gbọ́kànlé Ọlọ́run yẹn, Ọlọ́run tí kì í dalẹ̀. Ó ní kò sẹ́ni tó wá àwọn Ọlọ́run tó máa tanù, kò sí. Ọlọ́run ò ní ta wá nù. Olóhùn ò tí ì rí olódodo kó máa ṣe kí ni kó máa ṣagbe kiri. Ó ní tí bí ẹkún wa bá pẹ́ dalẹ́, bí a bá ṣe ń sọ̀rọ̀ yìí, á wà nínú ẹkún. Ó ní ṣùgbọ́n ó ní lówùúrọ̀, ó ní ayọ̀ a máa ṣe kí ni o, ayọ̀ a máa dé. Bí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ṣe ń jáde, gbogbo bí ta ti ń sunkún àsùnrìn tá lè bá ẹnikẹ́ni sọ lọ́wọ́lọ́wọ́ bá Ọlọ́run, ọ̀rọ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ bá á fi òpin sí ẹkún sísun wa in the name of Jesus Christ. Gbogbo bí ta ti ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, ọ̀run á wò wá sàn lọ́wọ́lọ́wọ́ bá in the name of Jesus Christ. Bá a ṣe ń jí sí mọ́lẹ̀ ayọ̀ láàárọ̀ ọ̀la, ire rere á dẹ̀ máa fà nínú ayé wa. Ìkórè òróró tó lọ ṣèlérí fún wa lọ́sẹ̀ yìí á fà nínú ayé wa. Ìkórè àlàáfíà ní, ìgbéga ní, ọmọ ní, ilé ní, mọ́tò ní, á fà nínú ayé wa lórúkọ tó Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Kìkì ká ṣe kí ni o, ká gbẹ́kẹ̀lé, kìkì ká sinmi lé, kìkì ká máa wo Ọlọ́run yẹn. Ó ní gbẹ́kẹ̀lé kò ń dúdú sí ni. Ṣáà gbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ ní Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Ká tó láyọ̀, ká tó ní ohun tá à ń fẹ́, a nílò láti gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. A lè máa retí kankan kíákíá, ẹ má jà kánjú, ẹ jẹ́ ká ṣe bí Hánà. Ọlọ́run ní ètò rere fún wa, ètò tó ní fún wa kò ságbára tó lè yí padà. Kìkì ká gbẹ́kẹ̀lé, ká sinmi lé, ká relax, ká má gbé ọkọ̀ àpò sókè. Tá bá ti gbọ́kọ̀ sókè jọ Ọlọ́run, àkókò tó Ọlọ́run fẹ́ bá a sọ̀rọ̀ kò ní lè rí wa bá sọ̀rọ̀. Ó ní mo dúró lórí òpópó ní ẹ̀ẹ́dẹ́gbẹ́ Jeremiah. Ó ní mo dúró lórí òpópó, ó ní mo ń wá ẹni tí ọkàn mi fẹ́, ó ní mi ò rí. Ó ní mo dúró ní òpópó, ó ní mo ń wá ẹni tọkàn mi fẹ́, ó ní mi ò rí. Ó ní mo ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run, mo ti béèrè pé ṣọ́ bá mi rí ẹni tí ọkàn mi fẹ́, ó ní wọ́n sọ pé wọn ò rí. Kí ni nǹkan tó mì bẹ́ẹ̀ pé nígbà tọ́lọ́run bá wá lójú oorun láti bá wa sọ̀rọ̀, ẹkún àti ìbànújẹ́ tá a fi bá sùn, Ọlọ́run ò lè bá orú ọkàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. A máa wá wá kó bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n kò rí ọkàn wa nínú ayọ̀. Ọkàn tó bá kún fún ayọ̀ lọ́lọ́run bá sọ̀rọ̀. Ọkàn tó bá kún fún ayọ̀ lọ́lọ́run tọ́ sọ́nà. Ọkàn tó bá kún fún ayọ̀ ló lè rí ọ̀nà àbáyọ kánkán. Gẹ́gẹ́ bí akọmọ̀nà wa, Olúwa máa tọ́ ṣiṣẹ́ mi kí lè ṣe rere. Ẹni tó lọ́ọ́ máa tọ́ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ ní ayọ̀ nínú Ọlọ́run, ó gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, ó gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run yẹn. Òun lọ́lọ́run lè tọ́ wa sọ́nà. Mọ́mí, ajá wò ó jọ́ta tí ń ronú ta gbọ́kàn sókè tá à ń sunkún, kí ló mú jáde fún wa? Ẹlòmíràn àpàbí tó yẹ kó láyọ̀, wọn máa kanra ni. Ọkùnrin mìíràn àwọlé á máa kanra, obìnrin mìíràn àwọlé á máa kanra, máa mú á máa na ọmọ tó yẹ kó na ọmọ tó yẹ kó fi ọ̀rọ̀ bá sọ̀rọ̀. Ó ti bẹ̀rẹ̀ sí gbà wọn gbàgbàgbà, àwọn kan náà rán ẹ̀ ń ṣẹ̀. Nínú àwọn ọmọ yẹn kọ́ ló yẹ, àwọn ọmọ ọlọ́mọ kọ́ ló yẹ kẹ́kọ́ra mọ́. Nǹkan tó lọ́n béèrè lọ́wọ́ wa ni pé ká sinmi lé Ọlọ́run, ká máa wo Ọlọ́run yẹn, aláṣẹ pé ìgbàgbọ́ wa ni. Á yanjú ìṣòro wa, mọ́mí, á yanjú ìṣòro ẹ, dádì, á wójú sọ̀rọ̀ ayé wa, á fòpin sógun jíjà ayé wa. Ọlọ́run tó fi òpin sógun jíjà ayé Abraham àti Sarah, ó wà láàyè síbẹ̀, kò yí padà. Kìkì ká gbàgbọ́. Ó ní ẹ wọ́n nǹkan tí Sarah sọ ń bẹ́ẹ̀ ní fásitì. Ó ní Sarah sì wí pé Ọlọ́run pa mí lẹ́rìn.
Gbogbo ẹni tó gbọ́ yóò sì ó rẹ́rìn pẹ̀lú mi. Ah, ah. Ẹ wo ọ̀rọ̀ Akin yẹn, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀dá wa ní Sarah àkókò yìí. Kí oṣù tó parí, ẹ̀mí mọ́ Ọlọ́run fúnra á pa wá lẹ́rìn in the name of Jesus Christ. Bá ṣe ń wọnú oṣù tuntun lọ, ọ̀run á pa wá lẹ́rìn ní gbogbo ọ̀nà wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀rí wa tó ṣìkù nínú oṣù Máàṣì yìí, àṣẹbí 29 láì wà, 30 ṣì wà ń bẹ̀, 31 wà ń bẹ̀. Ìṣẹ́jú kan òun lọ́lọ́run fi ń ṣiṣẹ́. Ẹ̀rí wa ti dé lórí wa, lórí ọmọ wa, lórí ilé wa in the name of Jesus Christ. Ọlọ́run tó ya Sarah lẹ́nu, tó ya Abraham lẹ́nu, á ya èmi àtẹ náà lẹ́nu ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Kìkì ká ṣe kí ni o? Ká gbàgbọ́ pé Ọlọ́run yẹn ń bẹ síbẹ̀. Ọlọ́run tó sọ̀rọ̀, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú ọ lára dá. Ọlọ́run ò tí sọ̀rọ̀ kó má mú ṣẹ. Ọlọ́run ọ̀rọ̀ á mú ìlérí rere tó ní sí èmi àtẹ̀yin àtọmọ wa àti ilé wa àti iṣẹ́ ìránṣẹ́ á mú ṣẹ. Ọ̀tá lè kàn máa gbìyànjú ni, wọn ò lè rí kankan ṣe, wọn ò lè borí wa, wọn ò lè rí ohunkóhun ṣe lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹnikẹ́ni tó máa ń gbógun lórí iṣẹ́ ìránṣẹ́, èmi ara ẹ̀ lọ́lọ́ máa fi dì. Ẹnikẹ́ni tó ń gbógun lórí ayé wa, lórí ìlọsíwájú ayé wa, ó ń yọra ẹ̀ lẹ́nu, ó máa kúkú àìtọ́jọ́ ni. Kìkì káwa ṣe kí ni o? Ká gbọ́ràn. Kìkì ká ṣe kí ni o? Ká ṣe ìfẹ́ Ọlọ́run. Kìkì ká súnmọ́ Ọlọ́run yẹn. Ìrànlọ́wọ́ wà sí lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ wà sí lọ́wọ́ wòlíì, ìrànlọ́wọ́ wà sí lọ́wọ́ aláàfáà, kò sí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ̀run àtayé, tó fi omi àti ẹ̀jẹ̀ sínú ayé mi àti ọwọ́ ẹnìkan nìrànlọ́wọ́ wà. Tírà kọ́kọ́ lè ràn án lọ́wọ́, títọ́ àbẹ́là ò lè ràn án lọ́wọ́. Àbẹ́là ìbàjẹ́ dúdú, ìbàjẹ́ funfun, ìbàjẹ́ pupa, kọ́ńtọ̀ kan fi ríran ni bóyá ilẹ̀ ṣú. Òkùnkùn wà níbì kan, èèyàn dẹ̀ tọ́, ìmọ́lẹ̀ dẹ̀ wọbẹ̀ ni. Kò síṣẹ́ kankan tó ń bẹ nínú ẹ̀. Ẹ má jẹ́ kí ohunkóhun kó mú wa kó jẹ́ ẹ̀tàn fún wa. Ẹ má jẹ́ kí ohunkóhun kó máa tàn wá. Orúkọ Jésù, agbára ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni ìmọ́lẹ̀ ayérayé tó sẹ́ni tó lè pa. Tẹ́ bá tan àbẹ́là táṣọ, tẹ́ bá kọjá táṣọ yín bá fẹ́, ó máa kú. Agbára ló wà nínú ẹ̀. Láì pa fúnra ẹ̀, tátẹ́gùn bá fẹ́ jó, máa kú. Ìyẹn ò ń ṣe agbára, ìyẹn ò ń ṣe ìgbẹ́kẹ̀lé wa, ìyẹn ò ń ṣe ìmọ́lẹ̀. Ohun tó yẹ pé tátẹ́gùn bá fẹ́ láṣọ tó bá ní tàtẹ̀tọ̀ sí, ó máa kú. Kí ló dé àgbẹ́kẹ̀lé Ọlọ́run tí kì í kú? Kí ló dé àgbẹ́kẹ̀lé ìmọ́lẹ̀ ayérayé? Kí ló dé àgbẹ́kẹ̀lé Ọlọ́run tó ṣe kí ni ó tó ń dúró tì ní tí kì í lójú tì ní? Ọ̀run agbára, ẹjá gbẹ́kẹ̀lé, á gbà wá, á sì ṣe agbára nínú ayé wa. Ẹ jẹ́ wo bọ́nà ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ ìró wa àtàwọn ọmọ wa lẹ́yìn àdúrà, lẹ́yìn ọ̀rọ̀ yìí, wọ́n bá wa rẹ́rìn ayọ̀ in the name of Jesus Christ. Ọmọdé bá wa rẹ́rìn ayọ̀, àgbà bá wa rẹ́rìn ayọ̀ lórí wa, lórí ọmọ wa, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí in the name of Jesus Christ. Gbogbo àwọn tó rò pé àwọn ti ṣe kí ni, àwọn ti parí ẹ̀, ọ̀rọ̀ yọ ọ́ lẹ́nu, ayé wọn náà parí. Ogun iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ti dópin, ogun ayé wa ti dópin, ẹkún ọ̀sùnrìn wa ti dópin in the mighty name of Jesus Christ. Olóṣì pé tani bá fi wí fún Abraham pé Sarah yóò fi ọmọ fún ọ mú. Ó ṣàbí ọmọkùnrin fún ní ògbólógbòó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní aṣọ ní ṣé Sarah lè fi ọmọ lọ́mú? Ó fún ọmọ lọ́mú. Tó bá wo Genesis 25:2 náà, ẹ sì rí bẹ́ẹ̀ náà níbi tó ti sọ pé tó Ásíkì náà ti ṣe kí ni o, tó wojú Ọlọ́run fún ọmọ. Tí àwọn Ásíkì náà wojú Ọlọ́run fún ọmọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó náà ṣe kí ni o, ó bímọ. Kí ni Ọlọ́run ò lè ṣe? 6:25-21, Ọlọ́run mú lè rí ẹ̀ṣẹ̀. Tẹ́bá wò ó, lásìkò sì bẹ̀ Olúwa fún aya rẹ̀ nítorí ó yàgàn, Ọlọ́run sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀. Rèbékà aya ẹ̀ sì ṣe kí ni o, ó sì lóyún. Torí pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
Pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe, kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Kìkì ká gbàgbọ́, kìkì ká wojú Ọlọ́run fún ọmọ, ká máa wojú Ọlọ́run yẹn. Ó ṣetán láti ṣe kí ni o, láti mú ìlérí ẹ̀ ṣẹ. Ó ṣetán láti dá wa lóhùn ayọ̀. Ó ṣetán láti ṣe kí ni. Tá bá ti wọ̀ nínú Genesis 30:22, Ọlọ́run sì rántí Rákẹ́lì, Ọlọ́run sì gbọ́ tirẹ̀, ó sì ṣí ní inú, ó sì lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé Ọlọ́run mú ẹ̀gàn kúrò. Ó sì pe orúkọ ẹ̀ ní Jósẹ́fù, ó sì wí pé kí Olúwa kí ó fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Ọlọ́run rántí Sarah, Ọlọ́run rántí Rákẹ́lì, Ọlọ́run tó rántí Rèbékà, ó wà láàyè síbẹ̀. Mọ́mì, dádì, ẹ má jà rọra pin. Ọlọ́run náà máa rántí èmi àtẹ̀yin náà sí rere ní wákàtí, ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Àdúrà ta nílò láti gbà tábà tó bá ṣe tán ní pé Olúwa rántí mi sí rere gẹ́gẹ́ bó ṣe wí, gẹ́gẹ́ bó ṣe sọ. Wọ́n tó ń wojú Ọlọ́run fún ọmọ, béèrè, òun wojú Ọlọ́run fún iṣẹ́, fún àlàáfíà, fún ìgbéga, mọ́tò ní ilé ni. Ọmọ ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, ń wojú Ọlọ́run fún ọkọ. Gbàdúrà yẹn, ó ń bẹ láàyè síbẹ̀. Mo gbàdúrà, gbogbo ohun tá a fi àgàn pè nínú ayé wa lónìí, ọ̀run á ṣí dànù. Ọ̀run á dáná sí gbogbo àgàn, gbogbo ẹ̀mí àgàn nínú ayé wa in the name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ á yọ kúrò nínú mute, ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á bára sọ̀rọ̀. Kí ni ẹ̀kọ́, kí ni àfikún? Gbogbo wa ni tíṣà máa ń sọ fún wa pé tíṣà ní gbogbo wa. Kí ni àfikún?
Praise the Lord.
Hallelujah.
Àfikún ni pé gbogbo nǹkan tó wà nínú Báíbù yẹn, ó kọ́ wa yí pé ìgbàgbọ́ àti àkókò ó ṣe pàtàkì.
Exactly.
Ìgbàgbọ́ àti Tímì. Sorry ma. Tímì.
Òun náà fẹ́ sọ tiẹ̀ ni.
Come on, Baby. Ẹ má bínú mọ́.
No ma.
Ìgbàgbọ́ àti àkókò. Wọ́n ní ìgbàgbọ́ ní nǹkan tí à ń retí tá a ti rí, ṣùgbọ́n tá a ti jẹ́rìí pé ó ti dé ọwọ́ wa.
Bẹ́ẹ̀ ni, mọ́mì.
Kéèyàn kó ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ti ṣe é. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí. Òun ní àwọn wòlíì yẹn tó bá ń sọ̀rọ̀ wípé arábìnrin, ayé rẹ̀ ò lè rí túmọ̀, kò lè, ò lè dá nǹkan ṣe, kó lu ẹ̀ kó tètè rí wípé Ọlọ́run mi ò sọ bẹ́ẹ̀.
Amen. Exactly.
Pé Ọlọ́run mi ò sọ bẹ́ẹ̀, nítorí àgàgà àwọn tó bá ń wojú Ọlọ́run fún ọmọ, kó máa fi ti Sarah yìí, kó máa fi gbàdúrà.
Mọ́mì, God bless
Tẹ́nìkan bá sọ fún ẹ pé àkòlè, kó sọ wípé irọ́ ni, àkókò tèmi máa dé, Ọlọ́run máa fún mi lọ́mọ. Kéèyàn kó dúró sórí ẹsẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nǹkan méjì ló ti ṣẹlẹ̀ sí èmi pẹ̀lú ìgbàgbọ́ àti àkókò.
Yes, ma.
Níwòyí last year, moderate service nínú ṣọ́ọ̀ṣì, ọkọ mi ra apple méjì nítorí pé ó lọ́mọ ń wojú Ọlọ́run fún ọmọ. Wọ́n dẹ̀ ra èso yẹn. Nígbà tí mo délé, mo wá fún ọmọ mi last born, mo ní kó jẹ apple yẹn, kó bẹ̀rẹ̀ sí gbàdúrà pé ní ìwòyí ọdún tó bọ̀ lákòókò yìí gangan, kẹ́gbọ́n mi kó ti gbé ọmọ ẹ̀ dání.
Thank you, Jesus.
Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ náà ló gbé mi dé Amẹ́ríkà yìí.
Olúwa ṣeun, praise God.
Mo rántí ọdún níjọ́ Sunday, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú ìlérí ẹ̀ ṣẹ.
Olúwa ṣeun. Olúwa
Lẹ́yìn ìgbà tí mo ń lọ sí Jerusalem, ọmọ ṣọ́ọ̀ṣì mi kan, ah, ó ní, "Mummy, ṣé màá lè bá wọn gbà?" Mo ní, "Kí ló dé? Mi ò lọ síbẹ̀ fún èmi nìkan. Nǹkan tó bá fẹ́ ni kó sọ fún mi." Ó ní àtọdún 6 lòun ti lọ ilé ọkọ tóun ò rọ́mọ bí, pé kí ìjọ kóun ikú kóun kọ lẹ́tà fún mi. Mo ní lọ kọ́ wá pé màá bá fi sí wílẹ̀ kìíní wọ̀. Nígbà tó di ọ̀la tá à ń lọ síbẹ̀, mo ṣe àdúrà mọ́jú ni, à ń rò pé èmi ló bí ọmọ yẹn.
Thank you, Jesus.
Mo sọ fún Ọlọ́run, mo ní ìwòye ọdún tó ń bọ̀, tó bá ti lọ sí Jerusalem, fọ́mọ yẹn kó ti wà nínú oyún. Àkókò ò dáa mọ́ mi, kéèyàn kó máa wo nǹkan tó máa fi gbàdúrà.
Exactly.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run Máa jẹ́wọ́ agbára ẹ̀.
Thank you, ma.
Ó dẹ̀ gbàdúrà. Mo ní ìwọ Ọlọ́run, iṣẹ́ tí ọmọ ìran mo ti jẹ́ òkú sọ́wọ́ ẹ̀, àkókò yìí gangan mo fẹ́. Mo bá mú òróró kékeré kan báyìí, mo wá fún un. Ó dẹ̀ fi pẹ̀lú ìdùnnú, ó fi gbọ́ òróró yẹn. Mummy, ẹ lè believe, ọmọ kejì ló wà lọ́wọ́ ọmọ yẹn.
Oh,
2018 ni mo lọ sí Jerusalem o.
Thank you, Jesus.
Àkókò yẹn gangan, ó ti lóyún o.
Jesus. Thank you, Jesus.
So tá a bá ń gbàdúrà ẹ, òun ni mo ṣe, mo ń dúpẹ́ lọ́wọ́ ìyá wa yìí bó ṣe kó wa jẹ́ èyí tó àdúrà àwọn dẹ̀, ó dẹ̀ ń gbà lórí wa, torí prayer point wọn, ó máa ń jinlẹ̀. Kì í ṣe pé wọ́n dédé ń gbàdúrà lásán, nǹkan tó wà ní wọ́n fi ń gbàdúrà. Tí èèyàn bá ń gbàdúrà, kó máa wo nǹkan tí ìwọ Ọlọ́run, àkókò yìí gangan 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 ni mo fẹ́. Ẹ rí i pé Ọlọ́run á ṣe fólúwa ẹ̀.
Thank you, Jesus.
Tọ́wọ́ Olúwa ẹ̀ tó bá mọ́, ẹ jẹ́ ká dúró sórí ẹsẹ̀ wa wípé nǹkan báyìí ni mo fẹ́, ká má máa ṣe àmúlùmálà, ká dẹ̀ ní ìgbàgbọ́, ká ní ìgbàgbọ́, ká máa sin Ọlọ́run tọkàntọkàn. Ìlérí Ọlọ́run á ṣẹ nínú ayé wa. Praise the Lord.
Amen. Amen. Thank you, Mommy. Ma anointing in Jesus' name.
Amen.
Ẹ gan ma, ẹ pẹ́ fún wa mà. Ẹ rí ẹ wo àwọn ibi ìgbàgbọ́ yẹn, kó jẹ́ wòlíì kan lẹ lọ kó fún, ìlérí yẹn ò lè wá sí ìmúṣẹ.
Amen. Bẹ́ẹ̀ ni.
Kí ni wòlíì lè ṣe? Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti gbowó ẹlòmíràn, wọ́n ti ná, kò sí, torí pé àwọn fúnra wọn bọ́n ṣe máa jẹun náà kàn wọ́n máa wá wá wí. Báwọn náà ṣe máa sọ pé èèyàn kan ò lè bímọ, ṣáà náà ṣẹ̀ṣẹ̀ dẹ́ni nígbà tọ́lọ́run sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé kò ní sí àgàn nínú ilé mi.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kò ní sí àgàn nínú ilé mi, kò sẹ́ni kankan tó yàgàn nínú ìwé mímọ́ tó bímọ àfi ọmọ Sọ́ọ̀lù nìkan, torí pé ó dẹ̀ gan Ọlọ́run ni. Jẹ́ pé kò gan Ọlọ́run, á bímọ. Kò sẹ́nikẹ́ni tọ́lọ́run ò kọ́ ọmọ mọ́, kò sí.
Sí o.
Kìkì ká ṣe kí ni ó ká gbàgbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ́mì, ká dẹ̀ ní ọkàn kan láti wá Ọlọ́run alààyè wá. Wọ́n sọ fún wa dáadáa all the time, ẹ má wà mí wá jẹ̀wọ́n, ẹ jẹ́ ká ṣe kí ni o, ká wá Ọlọ́run tó ń gbé ogun ayé wa mì. Tá bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, á yà wá lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àtàwà ní prayer life, mélòó ni mo mọ̀ nínú wa? Bẹ́sẹ̀ Ọlọ́run mọ̀ wá, ó mọ ilé wa, ó mọ bá ṣe rí, ó ṣetán láti dá sọ́rọ̀ ayé wa. Ọ̀rọ̀ wa dẹ̀ dayọ̀ lórúkọ Jésù.
Amen.
God bless you, ma.
Amen.
Àmọ́ tí yóò ní gbẹ lórúkọ Jésù.
Amen.
Sísá Bánkẹ́.
Ṣé ma.
Ma.
Kí ni àfikún ọbẹ̀ ẹ̀kọ́ tẹ́rí kọ?
According to nǹkan tí mummy sọ náà, ọ̀rọ̀ wa fẹ́ ó fẹ́ pẹ́ mọ́ra wa pé ká má mú nǹkan kan mọ́ Ọlọ́run, ká fi ọkàn wa lé Ọlọ́run lọ́wọ́, ká dẹ̀ commit ways wa lé Ọlọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ni ma.
Níwájú Ọlọ́run gbogbo ní ṣíṣe.
Ẹ sálẹ̀. Ẹ pẹ́ fún wa.
Nǹkan tí mo fẹ́
Thank you, ma. Kò sẹ́ni tó lè ràn Ọlọ́run lọ́wọ́. Ẹgbọ́n ìwé mọ́ náà sọ, ó ní èmi ni Ọlọ́run owú. Ọlọ́run fẹ́ kán ràn èèyàn lọ́wọ́ o, kò fẹ́ kẹ́nikẹ́ni ràn òun lọ́wọ́. Tá a bá ràn Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run máa fọwọ́ lẹ́rán báyìí, wọ́n máa wò ni, torí pé tí ìyanu ẹ bá farahàn, kò ní ànímọ́ ẹni tá a lè gbé ìyanu tọ́lọ́run ṣe fún wa, a lè lọ gbé lọ fún wòlíì tó náà. Tá a bá ti gbẹ́kẹ̀lé wòlíì jọ Ọlọ́run lọ, ó máa wò wá ní, ó máa wò wá ní. Tá a bá ti gbẹ́kẹ̀lé èèyàn ju Ọlọ́run lọ, Ọlọ́run yẹn máa máa wò wá ní. Bẹ́ẹ̀ tí lélẹ̀ tí ọkàn wa bá ti kúrò nínú èèyàn tá a gbé sínú Ọlọ́run, á dá sọ̀rọ̀ ayé wa. Mummy, daddy, ẹ jẹ́ ká fọlọ́run ṣe gbẹ́kẹ̀lé. Mo á sọ fún wa, tá a bá ti ń bọ̀ lórí program pa fẹ́ ṣe program, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, mò ń lọ pàdé ẹ, jẹ́ kí n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ lórí nǹkan báyìí, lórí nǹkan báyìí, jẹ́ kí n rí ọ. Ọlọ́run yẹn, ẹ dẹ̀ rí Ọlọ́run, torí pé ẹ ti fi lé Ọlọ́run lọ́wọ́ kẹ́ tó wá. Ọlọ́run yẹn á dẹ̀ farahàn, á jẹ́rìí ara ẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́rìí ara ẹ̀ nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Mummy Olúbánjọ.
Ma.
Kí ni àfikún mà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀kọ́ tí à ń kọ́.
Olúwa ṣeun.
Èyí tí à ń gbọ́, ẹ̀kọ́ tọ́lọ́run fún wa létí àti gbọ́ àti ọkàn àyàgbá. Tá a bá wo gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, ó bá wa wí lọ́pọ̀lọpọ̀.
Ẹ ní kí a dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. A rí Sarah, àpẹẹrẹ Sarah tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. A rí Hannah tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Even náà kógun yẹn kó tẹ̀lé pẹ́ láyé wa. Tá a bá ti ní the plan B, tó bá yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run la dúró, pé nǹkan kan tọ́lọ́run ti ṣèlérí fún wa, á mú sí, á wá sí ìmúṣẹ nígbèésí ayé wa. A dẹ̀ gbọ́dọ̀ pé gbogbo a dẹ̀ ti rí tẹ́ sọ fún wa pé gbogbo nǹkan tó wà ní ayé wa, ẹ̀gàn ni. Bó jẹ́ pé where we ought to be tá a dé bẹ́ẹ̀, àbí ogun tá a bá ń là kọjá, ẹ̀gàn ni. So nípa bẹ́ẹ̀ yẹn, a ní máa sunkún, a gbọ́dọ̀ máa bara jẹ́ nígbà tó bá yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run wà nínú ọkàn wa, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ fún wa. Torí pé tá a bá tún bara jẹ́, a tún àmì èṣù tún gbògo yẹn láyé
Èṣù máa dùn ní.
Ọlọ́run ò dẹ̀ fẹ́ gbogbo òní, torí pé nǹkan mo ṣe sọ pé bá ṣe wá sí ẹ̀kọ́ àdúrà yìí, Ọlọ́run ṣì wá létí tá a fi ń gbọ́ gbogbo nǹkan tá à ń gbọ́ yìí.
Máa
Torí pé tá a bá ń bara jẹ́, kò dáa. Ó yẹ ká máa kọrin, ká máa gbà níyànjú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yẹ ti sọ pé kò dáa kéèyàn máa mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, torí pé tá a bá mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, la máa fi wó ogun èṣù, gbogbo ogun èṣù nígbà iṣẹ́ ayé wa la máa fi ṣẹ́gun ẹ̀. Tá a bá mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, á sọ pé Ọlọ́run ti kọ báyìí pé, torí pé a rí Ọlọ́run nígbà tóun náà gbààwẹ̀, tó gbààwẹ̀ 40 days and 40 nights, èṣù ló kọ́kọ́ wá dánwò, nítorí pé ọ̀rọ̀ ẹ̀ náà mọ̀ ló ṣe ṣẹ́gun èṣù nígbèsí ayé ẹ̀. So a gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run in any situation, kọ́ pé ká máa apply ẹ̀, ká máa apply ẹ̀. A ní nǹkan tí màmá wa dẹ̀ tún sọ fún wa wípé àkókò, ṣẹ̀dá àkókò yẹn mà ó ṣe very very important, torí pé ẹlòmíràn máa la ogun kan kọjá, ó lè pa àsìkò ẹ̀ ò tí tó ni. Kì í ṣe pé Ọlọ́run ò tí ì gbọ́ bẹ́ẹ̀ tí gbà mí, Ọlọ́run fẹ́ fi gbògo, Ọlọ́run fẹ́ fi wò ó pé ṣé this person ó ní sùúrù, ó ṣé ó ní sùúrù, ṣé tó bá tiẹ̀ pó tiẹ̀ pẹ́ nínú ayé ẹ̀, ṣé ó máa sẹ́mi? Ṣùgbọ́n tá a bá ń kí ìsọ̀rọ̀ Ọlọ́run tó wà pé njọ́kan njọ́kan, I will overcome what I'm going through. Then tó sọ pé ká tún ní àmì a jẹ́ alágbára. Tí a bá jẹ́ alágbára, a lè ṣe nǹkan kan nínú ayé. Tó yẹ pé tá a bá jẹ́ alágbára, a máa bẹ̀rù káàkiri ni. Tá a bá rí nǹkan kan báyìí, a máa bẹ̀rù. Tá a bá jẹ́ lágbára, kò sí nǹkan tá a lè ṣe nínú ayé. So a gbọ́dọ̀ ní agbára, agbára tó ń borí ikú, agbára tó ń borí àìsàn, agbára tó ń borí any difficulties tá a bá ní. A gbọ́dọ̀ ní agbára nínú Jésù. Agbára yẹn ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ tún ní a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ọpẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ wa. So a gbọ́dọ̀ wà nínú ẹ̀mí, a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká dẹ̀ má máa kánjú, ká dẹ̀ má máa kùn, ká má máa kánjú, ká dẹ̀ má máa kùn. Gbogbo ọ̀rọ̀ tá ká dẹ̀ tún máa kọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ wa nígbà tó wà ní kékeré, a gbọ́dọ̀ kọ́ wọn, nítorí pé tó bá dàgbà, wọn ò ní yà kúrò nínú ọ̀rọ̀ yẹn, torí pé ọkàn wa náà balẹ̀ pé àwọn ọmọ wa àti kọ́ wọn, wọ́n gbọ́dọ̀ ní ìkọ́ra àyà. So a gbọ́dọ̀ máa kọ́ wọn, ọkàn wọn á balẹ̀. So ọ̀rọ̀ Ọlọ́run á wá sí ìmúṣẹ nígbèésí ayé wa.
Amen.
So ẹ tún sọ nípa Job 22 and 21. So ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú kò ní tì.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan tí mo rí kọ́ nínú ọ̀rọ̀ yìí náà.
Ní ẹ pẹ́ fún wa, màmá anointing, Jesus name. Mo gbàdúrà, ìróró ẹnìkankan wa kò ní gbẹ lórúkọ Jésù. Ọ̀rọ̀ yìí bá dẹ̀ ti gbọ́ yìí, á sèso nínú ayé wa.
Amen.
Á mú inú wa dùn, ayọ̀ wa dẹ̀ kún lórúkọ Jésù. Gbogbo bá ṣe gbọ́ ọ̀rọ̀ yìí àti àtàyè máa tún gbọ́, àtàyè máa gbọ́ message yìí, ọ̀run á bẹ̀ wá wò lọ́tún, á sì mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé wa, lórí ọmọ
Amen.
Amen.
wa, lórí ilé wa, in the name of Jesus Christ. Àkókò àánú á dé lórúkọ Jésù. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mummy sọ, Ọlọ́run fẹ́ gba ògo nínú ayé wa ní gbogbo ọ̀nà.
Amen.
Ẹ wo sister tí mo sọ fún yín pé ó pé 57, àní ìjọ tán máa ṣe ìkómọ tó yẹ pé ọmọ gómìnà ló fẹ́ ṣèyàwó, èrò lè pọ̀ tó yẹn. Bérò ṣe pọ̀ tó, gbogbo ṣọ́ọ̀ṣì bó ṣe tóbi tó, àti ta àti inú ilé, wọ́n kún gbogbo àyíká ni. Láti ọ̀dọ̀ mi nìkan, sẹ́ńnà bọ́ọ̀sì tí mo nígbà yẹn, akún nǹkan tí fi àpótí jókòó sáàárín ta kúrò láti inú ṣọ́ọ̀ṣì wa lọ sí ṣọ́ọ̀ṣì tó ń lọ ní àdúgbò wọn.
Àwa nìkan tá wà nínú mọ́tò tiwa kí wọ́n à ń ṣe 10 ká tó wá ní èrò bó ṣe pọ̀ tó wọ́n wá ìwà wò mọ́ lọ́wọ́ bẹ̀. Ó ti jẹ́ ìbejì ló ti bí. Òun ni àbọ̀ òun kọ́, everybody kú bẹ́ẹ̀ ni. Torí pé àkókò yẹn Ọlọ́run fẹ́ gba ògo. Ohunkóhun tá à ń là kọjá, oyin tó máa mú ògo Ọlọ́run jáde lọ́lọ́run máa ṣe nínú ayé wa.
Àmín Jésù.
In the mighty name of Jesus Christ. Tó náà ló ṣe máa ń dà pé bóyá èèyàn ń pẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ́mí yẹn, o ò lè máa gbàdúrà kó máa sunkún, inú ọ̀tá máa dùn torí pé òun ló mú ẹkún wá. Ó dẹ̀ mọ̀ pé ibi tẹ́kún bá wà kò sí ayọ̀ níbẹ̀. Ibi tẹ́kún bá wà, ó ti mọ̀ pé Ọlọ́run ò ní ṣe kí ni kò ní dúró síbẹ̀. Òun lọ́lọ́run ṣe sọ pé ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́. Ó ní àjàgà mi rọrùn, ẹrù ọrùn mi ṣe kí ni ó fúyẹ́. Ṣe rí àjàgà ọrùn wa yẹn, Jésù nìkan ló lè já. Wòlíì kankan ò lè já, ìrànlọ́wọ́ kankan ò lè já. Kò sí bẹ́tínú Jésù, òun ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Mo dẹ̀ gbàdúrà láàárọ̀ nírọ̀lẹ́ yìí, ọ̀run á bẹ̀ wá wò.
Amen.
Ọ̀run tá a máa sùn, ọ̀run á farahàn wá.
Amen.
Á kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé torí mọ̀ pé pẹ̀lú ọ̀rọ̀ tá a gbọ́ yìí, ọkàn wa ti ṣe kí ni o, ó ti sinmi lórí Ọlọ́run yẹn. Kò ní sí ìbẹ̀rù fún wa, kò ní sí ìjayà. Àgbọ̀ ọmọ Ọlọ́run tẹ̀ gbọ́dọ̀ máa sọ pé why me? Nígbà tó Ọlọ́run ò bá fi wá polongo ẹ̀, ta ló fẹ́ fi polongo? Tọ́lọ́run ò bá fi wá yangàn, ta ló fẹ́ fi yangàn? Ẹ wo jẹ ìgbà tíyàwó Jóòbù lọ́ba tó ní kó sí Ọlọ́run kó kú, ó ní aláìmọye èèyàn, ó ní aláìlóye obìnrin ni. Torí pé Jóòbù mọ̀ pọ̀ lóun fẹ́ gba ògo. At last ṣé lóun gba ògo lórí Jóòbù, ó gba ògo. Gbogbo nǹkan tíyàwó ẹ̀ rò pé ó sọnù, ó dá padà fún ní ìlọ́po ìlọ́po. Mọ́mì dádì, Ọlọ́run ní ètò èrè fún àtọmọ wa. Ètò èrè Ọlọ́run yẹn á dẹ̀ ṣe kí ni o, á wá sí ìmúṣẹ. Ẹ já kó lọ síwájú Ọlọ́run. Olúwa, gbogbo ẹ̀mí àìbẹ̀rù, kí ni ìṣòro ẹlòmíràn? Ìbẹ̀rù, ìjáyà, ẹkún sísun, àìgbàgbọ́, àìsinmi ilé Ọlọ́run tó ń dí mi lọ́wọ́ láti jẹ́ kí ìlérí ẹ kó fà nínú ayé mi, ká máa ran Ọlọ́run lọ́wọ́. Abrahamu àti Sarah náà ran Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn tá à ń là kọjá pé ẹ̀yin ìjọ di méjì, àwọn ẹ̀sìn di méjì, tẹ́ pé Abrahamu dúró lórí ìlérí Ọlọ́run, kò ní sí gbogbo yẹn, ìṣọ̀kan ní gbogbo wa máa wà. Èyí tẹ́nìkan gbógun tẹ́nìkan gbógun tẹ́nìkejì yìí, kò ní sí gbogbo yẹn. Ìrànlọ́wọ́ téèyàn bá ran Ọlọ́run lọ́wọ́, òun mọ ìgbẹ̀yìn òun dá. Rìsọ́ọ̀tì òun kò mú ayọ̀ jáde. Kí ọkùnrin kó lọ fẹ́yàwó méjì sí i, tó bá bímọ ẹ tán, ìkan máa àwọn kan máa gbógun ti ẹnì kejì. Àwọn ọmọ tó wá táyé wọn wá tó wá lo ògo, ó lè jẹ́ ọmọ ìyàwó ló máa gbógun ti àwọn tibí, ọmọ ìyá ló máa gbógun tibí. Ẹ wo ìgbà tí Sarah tó jẹ́ pé ọ̀gá ẹ̀ tó bímọ tán, kí ni ìyàwó yẹn ń ṣe? Ọmọ ẹrú, ó fi ń rẹ́rìn, ó ní kí ló bí? Ẹ̀sán nìkan tó wà níta nìyẹn, torí pé Abraham dẹ̀ ṣe kí ni ó ràn Ọlọ́run lọ́wọ́. Kò síbi téèyàn lè ràn Ọlọ́run lọ́wọ́ kò ń láyọ̀ nígbẹ̀yìn. Ẹ já lọ síwájú Ọlọ́run, àtẹ̀mí àtàwọn mi àti ilé, gbogbo ibikíbi tá a ti ń ràn yín lọ́wọ́, gbogbo ibi tá a ti ń kùn, gbogbo ibi tá a ti ń bínú, gbogbo ibi tá a ti nígbàgbọ́, gbogbo ibi tá a ti dúró de ẹ̀yìn Ọlọ́run, Olúwa ṣàṣàánú fún wa, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, fọ́ gbogbo ẹ̀mí ìtú tí gbòǹgbò tí gbòǹgbò, gbé ẹ̀mí ìgbàgbọ́ yè sínú ọkàn wa. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè yín o lórí ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ máa yá mọ́, gbogbo ẹ̀mí àìgbàgbọ́, gbogbo ẹ̀mí iyèméjì, gbogbo ẹ̀mí kíkùn, gbogbo ẹ̀mí kánjú jẹ ẹ̀yìn Ọlọ́run lọ tó yìí wà nínú ọkàn wa, àìlè nírètí dúró de ẹ̀yìn Ọlọ́run nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọmọ ọkọ máa yá mọ́ ni. Ọlọ́run àánú ni mo béèrè, Olúwa fàánú rẹ̀ fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Olúwa fàtú, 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 fàtú nínú ọkàn mi, nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wá nínú prayer line ní àtàyè máa wò ní àtàwà lábẹ́ ẹ̀kọ́ yìí ni. Olúwa fẹ̀mí ìtú ti gbòǹgbò ti gbòǹgbò. Tí àwọn ẹ̀mí ìbá ń bẹ nínú ayé wa, kó máa dìlérè èèyàn Ọlọ́run lọ́wọ́. Ọ̀run fàtú, fàtú jọ nínú àánú rẹ̀, fi àánú fàtú, fi ẹ̀jẹ̀ àánú rẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì tú sínú ọkàn mi, tú sínú ọkàn ọmọ mi, ọkọ máa yá mọ̀, tú sínú ọkàn wa, fọ́ gbogbo ẹ̀mí èrí yìí kúrò, fọ́ kúrò nínú ọkàn wa, gbogbo àgbàgbọ́ fọ́ kúrò nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọkọ, nínú ọkàn ọmọ, ọkọ máa yá mọ́, Nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ ẹ̀kọ́ àtàwọn tá à máa wo ẹ̀kọ́ yìí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ́ gbogbo èrí ọkàn wa. Sọkàn wa di mímọ́, sọkàn wa di mímọ́, ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, ẹ̀mí ìgbàgbọ́ yìí tí màá fi rí ohun gidi, tí màá fi rí ohun ńlá gbà lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run, Olúwa gbìn sínú ọkàn mi. Ẹ̀mí ìgbàgbọ́ yìí, Olúwa gbìn sínú ọkàn mi. Ẹ̀mí ìgbàgbọ́ yìí tí mi ò ní yẹ̀ kúrò nínú ẹ̀yìn Ọlọ́run, tí mi ò ní yẹ̀ kúrò níwájú yín, Olúwa gbìn sínú ọkàn mi. Ó yẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè fẹ́mi ìgbàgbọ́ yìí, Olúwa gbìn sínú ọkàn mi, gbìn sínú ọkàn ọmọ mi, gbìn sínú ọkàn ọmọ ọkọ máa ya ọmọ tá a máa fi dúró ní ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo, tá a máa wo Jésù Kristi aláṣẹ pé ìgbàgbọ́ wa lọ́sàn-án àti lóru. Ẹ̀mí ìgbàgbọ́ yìí, Olúwa gbìn sínú ọkàn mi, gbìn sínú ọkàn ọmọ mi, gbìn sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ ẹ̀kọ́ yìí àtàtà ìmáa gbé ẹ̀kọ́ yìí. Olúwa, ẹ̀mí ìgbàgbọ́ yìí, Olúwa gbìn sínú ọkàn wa àtàwọn ọmọ orí òkè ìyá wa táwa Nàìjíríà, táwa lókè òkun ní Ọlọ́run májẹ̀mú, gbìn ẹ̀mí ìgbàgbọ́ yìí sínú ọkàn wa àtàwọn àtọmọ àti ilé wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá gbàdúrà. Ìwé ẹ̀mí ẹ̀gàn, ìwé ẹ̀mí àgàn, ẹ̀gàn, àìbímọ, ẹ̀gàn náà ní àgàn, àìlọ́mọ ní àìní ohun gbogbo, ẹ̀mí ẹ̀gàn, ẹ̀mí àgàn, ibi táyé ti bí èpè ìgbóná Ọlọ́run wá wà, ibi tó ti sọ̀rọ̀ sí wa, ẹ já sọ fún Ọlọ́run, kí ló ń ṣe nínú ayé mi, nínú ayé àmọ́ mi? Ẹ pàṣẹ fún. Ó yá, mo lé ọ jáde, mo fi iná Ọlọ́run, mo fi lé ọ jáde nínú àgọ́ mi. Ẹ̀gàn, àbùkù, àgàn, ó yá, mo fẹ́ tú, mo fi iná Ọlọ́run fẹ́ tú tí gbòǹgbò tí gbòǹgbò, kú ẹrù ẹ jáde. O ò lè dúró nínú àgọ́ mi. Akọ́ ìpè gbogbo ẹ̀mí tó bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ la ó parun. Ìwé ẹ̀mí àgbà àbùkù, ó yá jáde, kó ẹrù ẹ jáde nínú àgọ́ mi, nínú àgọ́ ọmọ mi. Ó yá, ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mọ̀, mo pa láṣẹ, gbogbo ẹ̀mí àgàn, gbogbo ẹ̀mí àgàn, gbogbo ẹ̀mí àbùkù, gbogbo ẹ̀mí tó ń bèrè pé níbo lọ́lọ́run mi wà nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa ya mọ́, iná orí pẹpẹ tí wọ́n jáde nínú àgọ́ mi, tí wọ́n jáde nínú àgọ́ àmọ́ mi, tí wọ́n jáde nínú àgọ́ àmọ́ ọmọ kọ́ máa ya mọ́. Gbogbo ẹ̀mí àgbà, ẹ̀mí àbùkù, ẹ̀mí tó ń béèrè pé ta ni tó ń bọ̀ lọ́lọ́run mi wà, gbogbo ẹ̀mí tó yẹ kó máa sọ̀rọ̀ sórúkọ Ọlọ́run nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa ya mọ́, kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ kó ẹrù yẹn jáde. Ẹ̀ṣẹ̀ ń jáde, gbiná, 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 gbiná. Màkàórí kẹsí orí kẹsímà nínú ayé ẹnìkankan tá à ń bẹ lábẹ́ píragẹ́, nínú abẹ́ ẹ̀kọ́ Bíbélì, aṣáàkọ́ ipò oró ọ̀rọ̀ rẹ̀ ó mú wa lára dá. Ọlọ́run májẹ̀mú, mú wa lára dá, kó lé gbogbo ẹ̀mí ẹ̀gbẹ́, ẹ̀mí àbùkù, àìsàn àgàn yìí, ẹ̀gàn, àbùkù yìí, á ẹ̀mí mímọ́ lé jáde nínú ayé wa. Wò wá sàn, wò wá sàn, mú ẹ̀ ṣùgbọ́n ìkúrò nínú ayé wa. Ṣùgbọ́n nǹkan ń bẹ láyé wa o. Èmi kò fẹ́ mọ́ látòní lọ o. Ọba tó wò ṣùgbọ́n Jábèsì o, wò ṣùgbọ́n ayé wa, ṣùgbọ́n nǹkan ń bẹ láyé wa o. Èmi kò fẹ́ mọ́ látòní lọ o. Ọba tó wò ṣùgbọ́n Jábèsì o, wò ṣùgbọ́n ayé wa. Gbogbo ohun tó jẹ́ ṣùgbọ́n nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kan máa yá mọ́, nínú ayé ẹnìkankan tá a bẹ lábẹ́ prógámù yìí, àtàwátà ìmáwó mẹ́sẹ̀gì, gbogbo ohun tó fi ṣùgbọ́n pè nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ayé ọmọ kan máa yá mọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, wọn fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú bẹ́ẹ̀ ṣe fà á tú bẹ́ẹ̀, ó yẹ jáde nínú ayé wa, ẹ jáde nínú ilé wa, ẹ jáde nínú ọkọ̀ wa, ẹ jáde nínú ìṣẹ̀dá wa, nínú ìṣẹ̀dá àmọ́ wa. Ó yẹ jáde, ẹ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù.
Ní Jésù.
Ẹ gbọ́dọ̀ gbérí mọ́ nínú ayé wa. Ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ wá mọ́. Gbogbo ibi tí ṣùgbọ́n ti jáde, ẹ̀jẹ̀ Jésù kó wọbẹ̀ lọ, ẹ̀mí Ọlọ́run kó wọbẹ̀ lọ, iná orí pẹpẹ kó wọbẹ̀ lọ nínú ayé wa, kó máa jò nílọ́po méje. Ẹ̀mí tó jáde ò gbọ́dọ̀ wọnú ayé wa mọ́. In the name of Father and Son and Holy Spirit, amen. The last prayer bẹ́ẹ̀ náà ní ká lọ béèrè. Ó ní Ọlọ́run bẹ Sára ò bó ṣe wí, ó bẹ̀ wò bó ṣe sọ. Ẹ yẹ ká náà lọ síwájú Ọlọ́run. Ọkùnrin tó wà ní odò Bẹ́sẹ́dà yẹn, ó ti wà bẹ́ẹ̀ 38 years o, ṣùgbọ́n ọjọ́ kan bí ọjọ́ òní, Ọlọ́run bẹ̀ wò. Ṣé òun nìkan ló wà níbẹ̀? Òun nìkan kan ló wà létí odò yẹn, ṣùgbọ́n òun lọ́lọ́run dídì lọ bá, torí pé ọjọ́ ìbẹ̀wò ẹ̀ ṣe kí ni o, ọjọ́ ìbẹ̀wò ẹ̀ dé.
Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tó ń ṣàn lọ́lọ́ báyìí, ẹ̀yin lẹ sọ pé ẹ rán ọ̀rọ̀ yín mú wa lára dá. Ọ̀rọ̀ yín tó ń jáde lọ́lọ́ báyìí, orísun ọ̀rọ̀ tó ń jáde sínú ayé mi, sínú ilé mi, bẹ̀ mí wò mí báyìí, bẹ̀ mí wò níbí báyìí, bẹ̀ mí wò níbí báyìí. Ẹ̀yin tó bẹ sára wò, ẹ bẹ̀ mí wò. Ṣé lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ ni, lórí ìwòsàn, lórí àti àìlọ́mọ ni, àìníṣẹ́ ni? Sọ fún Ọlọ́run. Láàárín ìṣẹ́jú 1 sí 2, ẹ já lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ bá àwọn ọba ẹ kọ́ ipò ọ̀rọ̀ rẹ, ó mú alára dá nípasẹ̀ ọ̀rọ̀ yìí tó ń jáde lọ́lọ́ báyìí. Olúwa, bẹ̀ mí wò gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, gẹ́gẹ́ bí ẹ ṣe wí. Ẹ bẹ̀ mí wò sínú agbára, sínú ìyanu, sínú ìgbéga. Ẹ bẹ̀ mí wò, ẹ bẹ̀ àwọn mi wò, ẹ bẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wò. Ẹnì kọ̀ọ̀kan tá à ń wá síwájú ẹ̀yọ́ Ọlọ́run pẹ̀lú ọkàn pípé, táwọn ilẹ̀ àtàwà Nàìjíríà, táwà lókè òkun, Ọlọ́run mi, Ọlọ́run àánú, bẹ̀ wá wò sí rere. Ohun tí ọkàn ẹnì kọ̀ọ̀kan ń gbòǹgbẹ, Olúwa ṣe fún wa. Olúwa, gbọ́ ohun tọkàn àwọn ọmọ mi ń gbòǹgbẹ, Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún àwọn ọmọ mi, ọkọ máa yá ọmọ nínú ayé mi. Olúwa ṣe gbogbo tí mò ń wo jẹ́ Ọlọ́run fún látọjọ́ pípẹ́ lórí mi, lórí àwọn ọmọ mi. Ọlọ́run, bẹ̀ wá wò. Ìfọyín ọ̀rọ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, jẹ́ kó space máa ṣe ìyanu nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní prayer line. Olúwa, ẹ jẹ́ ó ṣe agbára nínú ayé wa, mú lè rí ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Ẹ̀ṣẹ̀ àkọ́gbà fẹ́ kórè nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run, bẹ̀ wò, bẹ̀ wá wò, ká kéré ohun rere nínú ọ̀sẹ̀ yìí, kákàjà àdúrà nínú ọ̀sẹ̀ yìí. Bẹ̀ wá wò èyí tó kóṣù ìparí. Olúwa, bẹ̀ wá wò sí rere, bẹ̀ mí wò, bẹ̀ àmọ́ mi wò, gbé èpè mi wò. Ìsìríkà oríkà sọ́ńtò oríkà ṣímà, iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry, orí òkè gbógun mi. Olúwa, bẹ̀ wá wò sí rere, tọmọdé tàgbà wa, tọkùnrin tóbìnrin ni. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, Olúwa, bẹ̀ wá wò. Àwọn tó ń wáṣẹ́ ni, Olúwa, bẹ̀ wá wò. Àwọn tó ń wá ìwòsàn, bẹ̀ wá wò. Ẹ̀mí mímọ́, àwọn tó ń wá ẹyọ ọkọ, Olúwa, bẹ̀ wá wò. Àwọn tó ń wá àlàáfíà, Olúwa, bẹ̀ wá wò. Ìgbéga ni, Olúwa, bẹ̀ wá wò. Àwọn tá à ń retí ìwé ọmọ nílùú, Olúwa, bẹ̀ wá wò. Ìwé ìgbélùú, Olúwa, bẹ̀ wá wò. Ní gbogbo ọ̀nà, Olúwa, bẹ̀ wá wò. Jẹ́ kí òpin dé bá ogun jíjà wa. Ọ̀run, mò ń bẹ̀bẹ̀, jẹ́ kí òpin dé bá ogun jíjà ẹnìkọ̀ọ̀kan wa lórí prayer line yìí. Jẹ́ kí òpin kó dé bá ogun jíjà wa. Ẹ fi òpin sí ogun jíjà Sarah, ó máa fọmọ lọ́mú. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, jẹ́ kí òpin dé bá ogun jíjà tàwa náà. Ó fún ọmọ òpin dé bá ogun jíjà Sarah, ó rẹ́rìn-ín, àwọn èèyàn bá rẹ́rìn-ín. Àtẹ̀mí àtẹnìkọ̀ọ̀kan wa, àti ilé wa, àtọmọ àtọkọ aya wa, jẹ́ kó òpin dé bá ogun jíjà wa. Fi ẹ̀rín sí wa lẹ́nu, fi ẹ̀rín sí wa lẹ́nu, fi ẹ̀rín sí wa lẹ́nu, fi ẹ̀rín sí wa lẹ́nu. Jẹ́ kí gbogbo àwọn tó yí wa ká kán bá wa rẹ́rìn. Jẹ́ kí àwọn ọmọ orí òkè kó bẹ́ẹ̀ nìkan kó wa rẹ́rìn. Ẹ̀mí mọ́, kílẹ̀ ò lè ṣe? Fi ìyanu wá wa rí. Kílẹ̀ ò lè ṣe, Ọlọ́run mi? Kílẹ̀ ò lè ṣe? Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kílẹ̀ ò lè ṣe o? Kílẹ̀ ò lè ṣe, Ọlọ́run mi? Kílẹ̀ ò lè ṣe? Olúwa, kò sóhun tá ò lè ṣe.
Bẹ́ẹ̀ni Jésù.
Ayé wa, nínú ayé ọmọ wa, nínú ayé ọkọ, nínú ayé aya, nípasẹ̀ ọ̀rọ̀ yín tó ń jáde, nípa ìfòyín ọ̀rọ̀ yìí, Olúwa, bẹ̀ wá wò, gbà wá lẹ́rìn, rántí wá sí rere, mú lè rí ọjọ́ pípẹ́ ṣẹ, mú ayọ̀ wa kún, mú ọkàn wa balẹ̀, mú wa rẹ́rìn ayọ̀. Jẹ́ kán bá wa gbé gèlè ẹ̀yẹ, jẹ́ kán bọ́ bàtà ayọ̀ sẹ́nu ọ̀nà wa. Ṣera yín lógo, Ọlọ́run májẹ̀mú. Ògo àtọ́lá kó jẹ́ tiyín. Àánú kó fọ̀ nínú ayé wa. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ ní ìdùbúlẹ̀ àìsàn, Olúwa, ẹ gbé dìde. Gbogbo ẹni tẹ́ ìwojú Ọlọ́run fún ọmọ, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Bí Sarah ṣe fọmọ lọ́mú, ẹnu àfọmọ lọ́mú. Àwọn ọmọ wa, ọmọ ọmọ ayé ọmọ ẹnu àfọmọ lọ́mú, in the name of Jesus Christ. Gbogbo ẹni tẹ́ ń wá ìwé ọmọ nílùú, mo gbàdúrà, ọ̀run kó yànda fún wa in the name of Jesus Christ. Kó bá rẹ́rìn ayọ̀ in the name of Jesus Christ. Èyí tẹ́ ń wáṣẹ́, lẹ́tà iṣẹ́ rere, ó yẹ ẹ máa gbà á in the name of Jesus Christ. Ìsìríkà oríkà santa oríkà jimá, ohun rere tí gbogbo à ń fọkàn sí níwájú Ọlọ́run, ọ̀run kó release ẹ̀ fún wa in the name of Father, in the name of Son, and the name of Holy Spirit. Bí òróró agbára ṣe ń jáde, gbogbo ń ta ti bẹ́ẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tí Bàbá, kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tí Ọmọ.
Kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tẹ̀mí mọ́. Ó ti dára fún wa. Ọkàn wa ti balẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ. Oorun tá a máa sùn báyìí, oorun ayọ̀ ni. Kẹ́mi mọ́ kó bẹ̀ wá wò lójú oorun, kó fi irú ọjọ́ pẹ́ lé wa lọ́wọ́. Ọjọ́ tòní, ká rántí ẹ̀sìn rere. Lẹ́ẹ̀kan sí oṣù Máàṣì, gbọ́rọ̀ Olúwa, torí pé a wà lábẹ́ ẹ̀kọ́ yìí, gbogbo ẹ̀tọ́ wa tó kù nínú oṣù yìí, gbọ́rọ̀ Olúwa, ó yá máa pọ̀ fúnlé wa lọ́wọ́. Ó yá máa release ẹ̀ fún wa by fire by force. Ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ ọmọ wa, tọkọtaya ọmọ ni, torí pé o létí ò ń gbọ́. Ẹ̀tọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí ni, ó yá, by fire by force, ó yá, ẹ máa release ẹ̀. Oṣù Máàṣì máa release ẹ̀ ní orúkọ tí Bàbá, máa release ẹ̀ lórúkọ tó máa release ẹ̀ lórúkọ tí ẹ̀ máa release ẹ̀. Wọ́n Máàṣì, gbọ́rọ̀ Olúwa, ó gbọ́dọ̀ gbé ẹ̀tọ́ wa nù. Gbogbo rere tọ́lọ́run ti plan fún ẹ fún wa, ó yá, máa fi lé wa lọ́wọ́ in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name, fire.
Amen.
God bless us in Jesus' name.
Amen.
Fífi agbára Ọlọ́run ọ̀la lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run kó darí wa. Ohun tọ́lọ́run fẹ́ ká fi gbàdúrà lọ́la, k'Olúwa kó tọ́ wa sọ́nà. Bá ṣe ń béèrè fún agbára yẹn, agbára tá a máa fi borí ọ̀tá, k'Olúwa kó túbọ̀ gbé wọn wá. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name, fire. Ẹ jẹ́ ká jọra kúrò ní mute, ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ o. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, Ọlọ́run,
Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí
sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì jìbọ̀ wá, kó pa láyà àtọkàn mọ́.
Ọmọ
Tó sì nílé Olúwa nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ọjọ́ ayé wa gbogbo, a ó máa gbélé Olúwa láyọ̀ láéláé.
àti yóò máa tọ̀ wá lọ́jọ́ máa gbé Olúwa Láyọ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ẹjọ́ ìjọba oní èrè nígbàgbọ́ o, ẹ jẹ́ á máa múra sílẹ̀ anytime ní Jésù lè dé o. Ẹ jẹ́ ká kọ̀mọ̀nà wa. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi, a máa wà níwájú Ọlọ́run. A dẹ̀ máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri, a máa tọ́ ìgbésẹ̀ wa, á sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi, a máa wà níwájú Ọlọ́run nígbà gbogbo.
Nígbà gbogbo.
Àti wá Ọlọ́run, bá ṣe wá Olúwa Ọlọ́run, Ọlọ́run á di rírí fún wa.
Rírí fún wa.
Á sì fún wa ní ìsinmi káàkiri ní gbogbo ọ̀nà wa. Á kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere.
Rere.
Èmi àtàwọn ọmọ àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ máa wà níwájú Ọlọ́run.
Máa wà
Bá ṣe ń wá Ọlọ́run ní ìgbà gbogbo, Ọlọ́run yẹn á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri, á tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere tọmọtọmọ, tilétilé wa ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Ọlọ́run á di rírí fún wa. Á sì fún wa ní ìsinmi
Amen.
Amen.
Amen. Jesus Fire.
In Jesus' name. Fire.
Hallelujah méje o, praise God. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Our Lord is good. Our Lord is kind. Thank you, ma. Thank you, sir. Thank you.